Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kálẹ́ ní gbogbo ibi tẹ́ bá ti ń wò mí. Èmi ọmọ yín, olólùfẹ́ yín, Lady K Ìfẹ́ Olúwaṣèmí náà ni mo kí yín wípé a kú ọ̀sẹ̀ tuntun, happy new week. Lórí ọ̀rọ̀ Yahya Gambari, òun ni mo fẹ́ kí gbogbo wa ká jọ gbọ́. Ṣùgbọ́n kó tó nípa máa tẹ̀síwájú, ṣẹ́rí máa play fídíò kan fún yín. Tẹ́ bá ti wo fídíò yẹn tán, èmi náà ṣẹ̀ṣẹ̀ wá play gbogbo àwọn evidence tèmi náà ni tó tún yàtọ̀ sí èyí tẹ́ fẹ́ gbọ́ láti ọ̀dọ̀ Alhaji Ọmọlọ́fà Mọ̀jọ̀. Máa wá play ẹ̀ fún yín. Ẹ bá mi share ètò yìí. Ṣẹ́rí fídíò tèmi wá ṣe, mi ò ṣe láti fi bá Yàyà Gàmbàrí jà, but tó bá sọ pé òun fẹ́ bá mi jà, no problem lé lórí, ju wípé kí n tọ́ sọ́nà pé Yàyà Gàmbàrí, eléyìí ò lè help ẹ. Ó ń lu àwọn èèyàn ní jìbìtì, ó tún dùn kòkò mọ́ àwọn èèyàn, ó tún gbé wọn ṣépè lórí owó oògùn wọn. Àbà, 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 yáyá. Wọ́n ní tí ayé bá yẹ ni ká ṣọ́ra ṣe. Wọ́n ní tíṣu èèyàn bá ta, ìmọ̀ fọwọ́ bò ó jẹ ni. O ò ní right àti máa gbé anybody ṣépè kómídè kómí ohun tí wọn ò bá sọ fún ẹ. O ò ní right níwọ̀n bàgbà tó mọ̀ wípé ìwọ lówó ìwà lọ́wọ́ ẹ. Ẹ̀yin yẹ́yìn bàbá, ẹ jẹ́ ká kọ́kọ́ gbọ́ títí ọ̀dọ̀ Aláàjì Ọmọlọ́fà lọ́jọ́ mọ́jọ, kẹ́ gbọ́ itú tí Yàyà Gàmbàrí pa, tó dẹ̀ tún bú Aláàjì, tó tún gbé wọn ṣépè burúkú with gbogbo evidence yẹn. Èmi náà ní àwọn evidence lọ́wọ́ o tó jọmọ́ the same thing, àwọn tó gbá, àwọn tó lù ní jìbìtì, ẹni tó lòun fẹ́ ra nǹkan ogun kan ọmọkùnrin tí Yàyà Gàmbàrí gbowó lọ́wọ́ ẹ̀ tí ò fún lówó, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ lóríṣiríṣi. Tábà ti gbọ́ ọ̀rọ̀ tán látẹnu Aláàjì Ọmọlọ́fà Mọ́jọ, èmi á wá play ti tèmi. Yàyà Gàmbàrí dẹ́ẹ̀dẹ́ẹ̀, òun búramúramù pé ìwò jẹ́wọ́ Facebook mọ́ sìn, orí TikTok ló ti ń rówó sìn. Ìgbà mélòó láyé fi ń dẹ̀yìn lẹ́yìn èèyàn? Ó mọ̀ pé ìfín ní ìwà kò sí béèyàn ṣe lè ṣe, ó máa rú síta. Ohun tó lé ẹ kúrò lórí Facebook, ṣé kò ní lé ẹ kúrò lórí TikTok tó ti ẹyẹ èèyàn? Ẹ jẹ́ agbọ́rọ̀ lẹ́nu Yàyà Gàmbàrí, ká gbọ́rọ̀ lẹ́nu Aláàjì Ọmọlọ́fà Mọ́jọ. Eléyìí shock mi nígbà tí mo rí. Ẹ bá mi ṣí ẹ kélé kó jẹ́ ẹ̀kọ́ fún gbogbo ènìyàn, kí gbogbo ènìyàn dẹ̀ lè mọ orí èèyàn tí Yàyà Gàmbàrí tí wọ́n ń ṣe, bóyá Ọlọ́run á lè jẹ́ kó yí padà. Ẹ ṣé gan, ẹ máa bá wa ká lọ.
Dáadáa, ó ṣeé ṣe kẹ́ni ẹ mọ́ jẹ̀bi yín o, kó jẹ́ kó jàre yín ni. Àmọ́ tẹ̀yìn dẹ̀ ń fojú pé aláburú ẹ̀dá ni. Àìmọye àwọn míì, àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tá à ń fojú olórí ibú wọn, tó sì jẹ́ pé olórí ire ni wọ́n. Ìgbà tá à ń láǹfààní àti súnmọ́ wọn, bá a bá láǹfààní àti súnmọ́ wọn ni àbá mọ̀ pé olórí ire ni wọ́n. Àmọ́ dèdè pa ń gbóròyìn wọn lásán pé ah, olórí ibú ni, mọ́ súnmọ́ o, ó wá má wa náà fẹ́ mọ́ sá fún wọn. Ìwọ kọ́kọ́ súnmọ́ wọn náà, tí wọn náà bá wá rí signal orí ibú yẹn, wọn gba àṣọ olórí ibú ni lóòótọ́, nítorí pé mẹ́ta ni ìròyìn. Èèyàn máa ń ṣe déédéé ìròyìn nígbà míì. Wọn á ní ah, bí wọ́n ṣe ròyìn lágbájá ni mo ṣe bá. Ẹlẹ́ẹ̀kejì, èèyàn kí máa tó ìròyìn nígbà míì. Wọn á ní mọ́tì ẹ̀ ṣe ìròyìn ẹ̀ gan kò tiẹ̀ tó bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta, èèyàn á máa ju ìròyìn lọ. Wọn ní ah, ẹ ló lórí ibú ni bọ̀bọ́ yẹn wà lá, orí burúkú ẹ kọjá bẹ́ẹ̀ ti ròyìn ẹ o. Wọ́n wá fẹjọ́ bọ̀bọ́ yìí sùn mí, bọ̀bọ́ yàrá yìí, wọ́n fẹjọ́ ẹ̀ sùn mí pé mo ti rí àwọn bí abẹ méjì mẹ́ta tí wọ́n mẹ́jọ wá fún mi pé ó gbowó lọ́wọ́ àwọn, kò ṣiṣẹ́ fáwọn, ó ń polówó àgbo lórí social media. Ṣe rí pé kò polówó àgbo mọ́? Gbogbo ẹ̀yin tí ẹ bá wà lórí media, ẹ ti rí pé bọ̀bọ́ yẹn kò, bọ̀bọ́ yàrá yẹn kò polówó àgbo mọ́. Àgbo tó lòun polówó ẹgbẹ́ kò polówó àgbo mọ́. TikTok ló tún wà ń sìn, TikTok ló tún wà ń sìn. Ó ti fi Facebook lẹ̀, kò cash out mọ́ dáadáa ní orí Facebook, so orí TikTok ló ti ń cash out ń sìn. Òun náà fẹnu ara ẹ̀ sọ. Máa play VN kan fún yín sìn, tẹ́yìn náà máa gbọ́, tó jẹ́ kó ń yé mi nínú VN yẹn pé ah, orí TikTok láyé wà láwa táwọn ti ń cash out báyìí ń sìn. Orí Facebook la mọ Yáyá Gàmbàrí mọ́. Nígbà tó dọ̀rọ̀ Àgbàlá Gabriel, àwa la kọ́kọ́ gbé ọ̀rọ̀ Àgbàlá Gabriel, àwa la kọ́kọ́ fight fún Àgbàlá Gabriel lórí media yìí. Àwa la kọ́kọ́ dìde gẹ́gẹ́ bí mùsùlùmí pé no, ìyà ò gbọ́dọ̀ jẹ Àgbàlá Gabriel gbé, kò jẹ̀bi bọ̀bọ́ yìí náà, kò jẹ̀bi Muyideen yìí náà. Àmọ́ ńgbà tó ọmọ Yáyá yẹn tó tẹ́wọ́ gbà á, ló bá sọ̀rọ̀ ẹ̀ di warrior, ó sọ̀rọ̀ ẹ̀ di Mario sórí orí issue Àgbàlá Gabriel. Ọ̀rọ̀ issue Àgbàlá Gabriel yìí náà ló padà gbé dórí TikTok.
Lódìpọ̀ lọ ń ṣàyànjọ lórí TikTok, ó bẹ̀rẹ̀ ayé, ó gbé ayé ẹ̀ kúrò lórí Facebook. Kò láǹfààní àti polówó àgbo mọ́, nítorí pọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń polówó àgbo yìí fún, ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n send owó sí ló gbà wọn, ló gbowó wọn, ní ò gbé àgbo lẹ̀ fún wọn, ní ò fàgbo wọn ránṣẹ́ sí wọn. Ẹlòmíì, lẹ́yìn ìgbà tó bá ti gbowó lọ́wọ́ ẹ̀ tán, á gbà ní blocking ni. Ẹlòmíì, lẹ́yìn ìgbà tó bá ti send owó tó báyìí, kò ní respond sí gbogbo tó wọ́n bá ń sọ mọ́. Ẹlòmíì nínú wọn á purọ́ fún pé òun ti send àgbo, ọwọ́ àwọn DHL ló wà. Àwọn DHL, àwa náà ń ṣiṣẹ́ fún yàn l'abroad. Àwọn òpólówó àgbo lórí media yìí, but àfà tó yanrantí ni wá, àfà tó confam, tó ní iṣẹ́ tó ń jẹ́ lọ́wọ́ tó confam. Àwa náà ní client l'abroad. A ní lamẹ́ríkà, a ní ní London, a ní ní France, a ní ní Canada, kódà a ní Saudi. Mo fẹ́ lé ní kò fẹ́ sí country tí mi ò ní client sí. Àwa náà ń send ọjà sí wọn náà, àwa náà ń send iṣẹ́ sí wọn, wọ́n dẹ̀ ń deliver iṣẹ́ wọn perfectly. Níjọ́ tí wọ́n bá fún wa kí wọ́n máa deliver iṣẹ́ wọn náà, máa deliver ẹ̀. Àwa náà ò kéré nú ayé náà. Mo dẹ̀ wò pé Yahya Gambari, mi ò lè blame ẹ̀. Bàbá rẹ̀ ogun flight rí, débi pé ìyá rẹ̀ ogun flight. So ó ti sọ gbogbo àwọn èèyàn di gànámù bíi tiẹ̀, ó ti sọ gbogbo èèyàn dòpònú bíi tiẹ̀. Kò dẹ̀ lọ léèwé, because ẹni tó bá kàwé, kéwú tó ké náà, kéwú àbùtárù ni, kéwú àbọ̀ ni. Tó lọ lé kéwú tó dẹ̀ tún yọrantí, tó lọ tó wá fún láǹfààní, tó láǹfààní àti wọ country kan sí kejì, sí kẹta, sí kẹrin. Irú ẹni bẹ́ẹ̀, ń tẹ́ bá máa gbọ́ lẹ́nu ẹ̀, ẹ mọ̀ pé ẹni ìjáde nínú ayé kì í ṣe odò adágún. Àmọ́ ọmọ Yáyà yìí, odò adágún ni. Francas ló kọ́kọ́ bẹ̀rẹ̀ lórí social media tá a mọ̀ sí Facebook. Ó bẹ̀rẹ̀ Francas, àtẹ̀yí tó kàn àtẹ̀yí tí ò kàn, ó ń yẹnu sí i nígbà yẹn. Àwọn tí wọ́n ń gbé ṣépè ń gbé ṣépè, àwọn tó jẹ́ fans, ẹ mọ̀ pé èèyàn ò ní wà láyé olórí ibú ò lè ṣe kó má ní fans, nítorí pé kí ni? Alhabisatu lil habisi, olórí ibú àmọ̀ sọ̀rọ̀ olórí ibú, olórí àmọ̀ sọ̀rọ̀ olórí ibú. Yẹn bá dájọ́ sílẹ̀, bólórí ibú bá dá ìjọ sílẹ̀, ààrẹ ni jókòó tì í, ààrẹ ni jókòó tì í, ààrẹ ọmọ ọjọ́. Bólórí ire bá dẹ̀ dá tiẹ̀ náà sílẹ̀, òun náà rọ ọmọ ọjọ́ o. Àti ètò kan àti etí òkan ló ń yẹnu sígbà yẹn. Àwọn tó ń fún ní wòtòwòtò ń fún. Nígbà tó yá ṣàdédé, nígbà tí yẹn ò tà mọ́, ló gbé àgbo dé lórí social media, ló bẹ̀rẹ̀ sí ní polówó àgbo, ló ń polówó àgbo lóríṣiríṣi. Gbogbo àgbo tí tó mọ̀ yìí, tó máa ń polówó yìí, wàláhì súnmọ́ bíi láì láti kò sí táwa náà kúkú mọ̀ ń bẹ̀, but level tiwa ti kọjá pé ká wá sórí social media ká wá máa polówó àgbo. Level Adéyẹmí Ọlọ́fà ti kọjá bẹ́ẹ̀, ẹ gbàgbé ẹ̀. A lè má tí ì send fún fídíò lé wa o pé ilé tó lọ ń kọ́ fún wa nìyẹn o, mọ́tò bàǹbà, mọ́tò ńlá, mọ́tò 100 million tààrà ní o. Àmọ́ kò sí dèdè irú àgbo tí ọmọ yàrá yìí ń polówó ẹ̀, eré ọmọdé ni. Àwọn tá a kọ́kọ́ wá ń gbà tá a kọ́kọ́ lè kéwú, àwọn iṣẹ́ wẹ́wẹ̀wẹ́ báyẹn, but level tiwa ti kọjá ká máa sọ pé bóyá àgbo tọ̀, àgbo oúnyàgbẹ́ lé, àgbo oṣù lé, àgbo ńsó sílé, àgbo oúnyàgbẹ́ sílé. Wàláì súnmọ́ bíi láìláàzì, òpin àgbo àwọn tí wọ́n bí wa ni òpin àgbo láyé, òpin àìsàn tí bá ń ṣèyàn láyé, àwọn tí wọ́n bí wa ló ní àṣírí ẹ̀ lọ́wọ́. Àmójú tiwa ti ràn, ojú tiwa ti ràn, level tiwa ti kọjá ká mọ wá polówó àgbo lórí social media. Oṣólẹ̀ tó confam, bá a ṣe lóṣòlẹ̀ tó confam tó gan, á lè wá polówó ẹ̀ lórí social media. Ìtúwọ́ àtúndè aṣínà tó confam, ó tajà, ó ṣe ṣíṣọ́ọ̀bù òtà yẹn, gbàgbé ẹ̀ bọ́. Pẹ̀lú bá a ṣe ní confam yẹn náà lọ́wọ́, èmi máa ń sọ fáwọn èèyàn dáadáa pé ìwọ àfáà tó bá ní confam lọ́wọ́, kò nídìí kó lọ pa kó lọ wá àwọn èèyàn tó máa bẹ polówó ọjà náà. Iṣẹ́ tó o bá ń ṣe ló máa polówó ẹ̀. Àwọn tó o bá ti ṣàánú rí, tó ti ṣiṣẹ́ fún rí, tó ti jẹ́rí, àwọn ni wọ́n máa sọ fáwọn èèyàn pé, "Ah, iṣẹ́ lágbájá yẹn confam o, mo ti confam ẹ̀ rí." Kò dìgbà tó bá wá sórí social media náà tí bá wá ń gbé iṣẹ́ tí mo ṣe hàn pé, "Ẹ wo iṣẹ́ tí mo ṣẹ̀ṣẹ̀ ṣe yìí o, Oṣólẹ̀ ní o. Ẹni tó bá nídìí ẹ̀ kó contact wa o. Kò dìgbà yẹn. Àìmọye àwọn tí wọ́n fògùn lẹ̀ sórí social media tó pé ààbọ̀ ògùn ni wọ́n filẹ̀. Mo sọ̀rọ̀ lórí ọmọ yìí nígbà yẹn. Mo ní àwọn èèyàn pè mí, mo ti rí èèyàn bí àbí mẹ́rin, márùn-ún àbí mẹ́fà tó ti ń lọ méje, kódà wọ́n ti ń dórí 10. Nígbà tẹ́ni àkọ́kọ́ kọ́kọ́ mú iṣu ẹ̀ wá, mo ṣe bẹ́ẹ̀ ni pé mi ò gbọ́. Ẹni ẹ̀kejì mú iṣu ẹ̀ dé, mo rò pé nǹkan yìí mọ̀mọ́ fẹ́ máa jọra wọn lóòótọ́. Àmọ́ Alukurani jẹ́ kó yé wa o, àbí Anabi Muhammad sallam, anabi jẹ́ kó yé wa pé ń já kún fásì kún bí nábàáyí fatabayyanu. Tí wọ́n bá gbé ọ̀rọ̀ wá bá ẹ, anabi ní ṣèwádìí lọ́wọ́ wọn dáadáa, ṣèwádìí nǹkan yẹn dáadáa kó tó di pé wàá sọ̀rọ̀ sí gẹ́gẹ́ bí ẹni tó ní làákàyè, gẹ́gẹ́ bí ẹni tó ké tó kàwé, tọ́lọ́ tún ní kó tún rí, kó tún láǹfààní àti gun flight wọ̀lú wọ̀lú tó tún rí ní tó tún rí ta. Ọlọ́run ní káwá rí inú ilé, àrí pálọ̀, àníyàrá, àrí kitchen, gbogbo Ọlọ́run olóńgbò ológin ni wa tó wà lórí àjà. Ọlọ́run ní kó rí ní tó pọ̀ gan o. Kò dìgbà tá a bá wá sórí social media, tá a bá wá ń polówó àgbo, àbí tá a bá wá ń polówó àwọn iṣẹ́ tó confam. Àfa làwa náà. Ẹni tó bá rí wa tá a bá ń dé cap, tá à ń lẹ cap, tá à ń lẹ face cap mọ́ rí, a máa pé à pé ṣáfà wa lélẹ̀ ẹ. Ó díjọ́ tó bá ṣàgbákò wa kó tó lè mọ̀ pé àfa ni wa. Ó díjọ́ tó bá béèrè tán pè níjà àfa lára wa kó tó lè mọ̀ pé àṣìwọ̀bọ yẹn pọ̀, ó pọ̀ wàláì. Izharul gina mina shukur, wàláì Adéyẹmí Ọlọ́fà, ó pọ̀, wàláì ó pọ̀, ó pọ̀, kò kéré. Àti nínú ayé, àti nínú ká ṣoògùn, àti nínú ká jóṣẹ́, àti nínú ká ṣe àdúà, àti nínú ká ṣe àdúà tààrà, wàláì Adéyẹmí Ọlọ́fà pọ̀. O lè lọ gbá research ẹ, lọ Google ẹ wò, lọ Google ẹ wá. Àwọn tó láyà gbé wá fún ẹ, wọn á jẹ́ kó mọ̀ pé Adéyẹmí Ọlọ́fà Júndùláì ni. Mo sáré lórúkọ yẹn ni o, ajá àwọn ọmọ ọlọ́lá Júndùlá. Wọn á jẹ́ kó mọ̀ pé Júndùláì ni. Wàlá, olùgbìyànjú, olùgbìyànjú tó confam ni. Wọ́n mú ẹjọ́ bọ̀bọ́ yìí wá fún mi nígbà yẹn. Mo gba nọ́mbà ẹ̀ because èmi ò lè ní nọ́mbà arú ọmọ yẹn lọ́wọ́. Òun ló lè wá nọ́mbà tèmi tó bá fẹ́ ní tó fẹ́ bá mi sọ. Àmọ́ kí wèmí nírú nọ́mbà yẹn lọ́wọ́, mi ò mọ iye ara mi ni nà án. Lọ́mọ tó ti gbèpè, lọ́mọ táwọn tó yẹ pé àwọn wòlíì ti panupọ̀ ṣépè fún, láwọn tó yẹ pé àwọn tí wọ́n láyé ti kẹ̀yìn sí, lọ́mọ tó yá sí pé àwọn tó yẹ pé àwọn tí àwọn olójú 16 wọ́n ti ranjú mọ́, wọ́n ti ṣẹ́jú mọ́ la, tó yẹ kí bí ó ṣe mọ́ bá a lọ nìyẹn. Mo wá gba nọ́mbà ẹ̀, mo pè é, bàbá yóò gbé call mi. Mo message ẹ̀ títí títí débi wípé mo jẹ́ mo explain fún lórí message mi. Mo message ẹ̀ pé kó lè mọ̀. Kó lè mọ̀ tí mo ń torí ẹ̀ pé orí profile tèmi kẹ̀rí, profile ìyàwó mi ló wà ń bẹ̀, kì í ṣe profile mi, kì í ṣe fọ́tò mi ló wà ń bẹ̀. Débi pé ó lè máa wò ó pé bóyá nú àwọn client tó ti lo jìbìtì fún. Mo wá send message sí pé yáyá, mi ò sínú àwọn tó gbowó lọ́wọ́ ẹ. Èmi fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀ ni, àwọn kan ló fẹjú ẹ̀sùn mi, àwọn kan ló fẹjú ẹ̀sùn mi o. Mo dẹ̀ fẹ́ confirm bóyá parọ́ mọ́ ẹni. Gbogbo àwọn pípì iná ní kí n jáde fún ẹ, kí n polówó ẹ lórí social media mi. Mi ò fẹ́ ṣe bẹ́ẹ̀. Mo send message sí bọ̀bọ̀ yìí, ọmọ yàrá yẹn. Ọmọ yẹn ò reply mi. Níjọ́ tó máa reply mi, ó ní ẹjọ́ òun busy, ó máa bá ń sọ̀rọ̀ tó bá dalẹ́. Alẹ́ yẹn mo tún fún ní extra ọjọ́ 3 síjọ́ 4, kò bá mi sọ̀rọ̀.
Déédéé bó dẹ̀ ṣe ń ṣe sí àwọn tó ń gbowó lọ́wọ́ wọn lórí social media nìyẹn. Ok, mo wá wò pé kí ló fẹ́ ṣẹlẹ̀ báyìí. Mo wá wá sórí social media, mo gbọ́rọ̀ ẹ̀ wá. Yáyà, mo fún ẹ ní 24 hours kó fi bá mi sọ̀rọ̀.
Hello bàbá.
Mo fún ẹ ní 24 hours.
Mi rẹ̀ mọ orúkọ àdúgbò yìí.
Mo fún ẹ ní 24 hours kó fi bá mi sọ̀rọ̀. Mo bẹ̀, má bínú ẹjọ́, ẹni tó ń pè mí yẹn wà mí bọ̀ ni. Ẹ má bínú ẹjọ́. So mo wá gbé issue yẹn wá sórí media. Hello, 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 message mo ti send message sí yín. Mo wà on live ni. Kí ni mo gbé program yẹn jáde sí pé Yáyà, mo fẹ́ 24 hours kó fi bá mi sọ̀rọ̀, kájọ negotiate, kájọ parí ọ̀rọ̀ tí mo gbọ́ nípa ẹ̀. Mo end show yẹn lọ́jọ́ yẹn. Ìkan náà àwọn brother mi pè mí, èèyàn èèyàn tó tú èèyàn ni ẹni tó pè mí. Tí mo bá dárúkọ ẹni yẹn lórí social media yìí, ẹ̀yin náà mọ̀ pé èèyàn tó tú èèyàn ni ẹni tó tó yàn pè ní, because èmi ò ń báyàn ṣe anyhow. Ìwọ tó bá fẹ́ bá Adéyẹmí Ọlọ́fà ṣe, ìwọ gbọ́dọ̀ tóbi, because èmi gan wúwo, mi ò rẹ̀ lọ́rẹ̀ẹ́. Ẹni tí mo sọ yìí, ẹni tó tóbi ni. Wọ́n dẹ̀ pè mí, wọ́n pè mí, wọ́n gbé Yáyá ọmọ Gàmbàrí yìí, ọmọ Yàrá yìí, wọ́n gbé sórí call. Wọ́n jọ ń sọ̀rọ̀ tẹ́lẹ̀ ni, wọ́n wá add mi mọ́ call yẹn. Ẹ̀gbọ́n yẹn bá bẹ̀. Nínú àwọn ọ̀rọ̀ tí ẹ̀gbọ́n yẹn sọ fún mi lọ́jọ́ yẹn, ẹ̀gbọ́n yẹn jẹ́ kó yé mi pé ìyàwó ẹ̀ ṣe operation ni nígbà tó fẹ́ bímọ. Àwọn owó tó gbà yẹn, ó dàbí pé ibi tó bá lọ nìyẹn. Ah, èmi náà consider pé ó lè jẹ́ bẹ́ẹ̀ lóòótọ́. Láìsẹ̀ wàá mọ̀ pé ẹ̀gbọ́n yẹn kàn fi yẹn láti fi cover ẹ̀ up lọ́dọ̀ mi ni. Ẹ mọ̀ ẹ wà mọ́ satara lè muslim satara umullahu yamal kiyama. Gbogbo ẹni tó bá tú àṣírí mùsùlùmí ẹgbẹ́ ẹ̀, Ọlọ́run ò ní bò náà láṣìírí. Brọ́dà mi, ẹni tó bóyàn láṣìírí ni, aládùbáríkà ni wọ́n. Wọ́n wá fẹ́ bo Yáyá Gàmbàrí yìí láṣìírí lójú mi, wọ́n fẹ́ bò ó láṣìírí lọ́dọ̀ mi. Wọ́n rò pé rọ́ọ̀ náà wọ́n lè bá a pa láti fi bò ó láṣìírí. Wọ́n sọ fún mi wípé operation ìyàwó, operation ìyàwó ẹ̀ fi bímọ o, pé sọ àwọn owó yìí ló dàbí pé ó lò fún nǹkan yẹn. Ó jẹ́ kí n calm down. Wọ́n wá bẹ̀ mí fún ọmọ Yàrá yìí, òun fún ara ẹ̀ sọ̀rọ̀, ó dẹ̀ bẹ̀ lórí show yẹn. Mo record gbogbo show yẹn, gbogbo conversation wa lórí WhatsApp group, WhatsApp chat ayọ̀ṣe yẹn, mo record ẹ̀. Ọmọ Yàrá yóò sọ̀rọ̀ lọ́jọ́ yẹn o. Ó bẹ̀, ó ní ká má bínú, ó lóun máa ṣàtúnṣe lórí ẹ̀. Mo wá ní kí wọ́n wá ní wọ́n sọ fún brother mi yẹn, mo ní kí wọ́n hold on. Mo ní àkọ́kọ́ woman tó kọ́kọ́ report ẹ̀ fún mi, ó ti forí burúkú tiẹ̀, ó ti gba ìjẹ lẹ́nu woman yẹn, because ẹni tí ó connect Yáyà yìí mọ́ woman yẹn, ẹni yìí jẹ́ bí man friend fún woman yẹn, ó jẹ́ bí helpers, ẹni tó ń help ẹ̀. Òun nìkan yẹn ń ṣe nílùú èyìnbó ló wá lòun dẹ̀ ní bọ̀bọ̀ kan Nàìjíríà o, ó máa ń polówó pé òun ní confam lọ́wọ́ o. Ìyẹn ló wá gbowó lọ́wọ́ man friend ẹ̀ láti fi ṣe nǹkan fún lọ́wọ́ Yáyá. Àfìgbà tí Yáyá fi tiẹ̀ Tó fi kórí burúkú tiẹ̀ bá woman yẹn, tí ó yẹ pé máa yẹn wá ń padà ń wo woman yẹn gẹ́gẹ́ bí onírọ́. Nígbà tó yẹ pé máa yẹn send owó 50,000 sí woman yìí, woman yìí dẹ̀ transfer sí wáyé lẹ́sẹ̀kẹsẹ̀. Gbogbo alert ni woman yìí send sí mi, gbogbo conversation wọn ló send sí mi gẹ́gẹ́ bí evidence. Lásìgbà yẹn, máàlì yẹn ní láti block woman yẹn ni pé onírọ́ ni, ipò mọ̀ọ́mọ̀ fẹ́ gbáhùn ni. Bí ẹ̀yin obìnrin Nàìjíríà, voice note tí máa yẹn send sí woman yẹn last, ó wà lọ́wọ́ mi. Woman yẹn send ẹ̀ sí mi pé bẹ́ẹ̀ obìnrin Nàìjíríà ṣe máa ń ṣe nìyẹn, bẹ́ẹ̀ ṣe máa ń lose opportunity láyé yín nìyẹn. Èèlò lòun fún ẹ kó bóun fi ṣàgbo 50,000 lásán, ó wá ń yí òun sọ́tún, òun yí òun sósì, which is 419 nìyẹn. Irú yín pọ̀ lórí social media. Ó sọ̀rọ̀ sí woman yẹn, ó dẹ̀ gbá woman yẹn blocking. Woman má yìí, aláàánú ló dẹ̀ jẹ́ sí woman yìí, nítorí pé kí ni, baby mama ní woman yẹn tó lọ́mọ méjì àbí mẹ́ta lọ́wọ́, tóun àtọkọ ò sí mọ́, bóyá ọkọ ṣaláìsí ni, bóyá kan ni, fún ara ẹ̀ ló ń dágbé bùkátà. Ọlọ́run wá padà wá rán aláàánú kan dìde sí i, ó wá ń help ẹ̀, ìyẹn wà l'abroad. Aláàánú yẹn ló wá nídìí help pẹ̀lú àìsàn tó ń ṣòun. Lárábìnrin yìí gbowó lọ́wọ́ ẹ̀, ló kó fún Yáyá Gàmbàrí, ọmọ Gàmbàrí yìí, pé kó bó ń ṣàgbo. Owó lárábìnrin send, omi lórí okò rẹ̀ jẹ́. Owó yẹn wá bẹ̀rẹ̀ sí ní yí báyìí, ó ń yí báyìí, ó ń yí báyìí. Nígbà tó sọ arábìnrin yìí ló kàn sí mi, ló ṣàlàyé fún mi ni mo fi chat ẹ̀. Mo wá ní obìnrin yẹn, yẹ kí n kọ́kọ́ add obìnrin sórí chat yìí ná, kó má dàbí pé bóyá yẹn ń ṣàbòsí lẹ́yìn. Àwọn tí wọ́n gbé case Yáyá Gàmbàrí wá fún mi, wọ́n ti wọ 10 or 11 láwọn tó gbowó lọ́wọ́ wọn, tí ó dẹ̀ tọ́ dẹ̀ ṣe tó yẹ pé àlọ́ ni wọ́n rí, wọn ò rábọ̀. Ọkùnrin wà nínú wọn, obìnrin náà dẹ̀ wà nínú wọn. Kódà ẹgbẹ́ ìyá ẹ̀, ẹgbẹ́ ìyá aláìyá ẹ̀ wà nínú wọn. Gbogbo èpè tí woman yẹn ṣẹ́ fún máa play ẹ̀ lórí program yìí tí gboyún máa gbọ́. Wọ́n mo dẹ̀ gbé woman yẹn sórí conference yẹn jọ yẹn. Woman yẹn dẹ̀ ṣàlàyé bó ṣe jẹ́. Yáyá bẹ̀bẹ̀, oníkábàbínú kọjọ tó rọ lọ́wọ́ àwọn nǹkan tó ń ṣe, àwọn nǹkan tó ṣẹlẹ̀ ní ẹ, òun tiẹ̀ send àgbo yẹn, but òun ti gbà padà, òun ti gbà padà, òun tún ti wá tà fẹ́ lòmíì. Ẹni yẹn ó lò máa send, ó ṣàpùrọ̀ yẹn, ó wá ṣàdéhùn pé Jímọ̀ tó bá tẹ̀lé yẹn, òun máa send owó woman yẹn sí aláàtí gbọ́. Mo wá sọ fún brother mi tó connect mi mọ̀ yìí, ẹ jẹ́ kí n bẹ́ speaker, kò nídìí kí n tiẹ̀ mọ hide orúkọ brother mi tó connect ẹ̀ mọ́ mi, tó ń pè mí conference call pẹ̀lú ẹ̀, Mr Wisdom, nítorí pé kí ni, ẹni ire ni wọ́n, aládùbáríkèèyàn ni wọ́n lórí social media yìí. Yes, kò nídìí kí n máa hide orúkọ wọn. Mr Wisdom wá cover ẹ̀, wọ́n bá a bẹ̀ lọ́jọ́ yẹn on behalf of him. Wọ́n bẹ̀ woman yẹn, wọ́n bẹ̀ mí. Alhaji Adéyẹmí, mi lè gba nǹkan tì lọ́wọ́ yín, mi lè gba nǹkan tì lọ́wọ́ yín, ẹ gbójú kankan pé ó máa settle woman yẹn. Mo wá ní bros, ọ̀gbàtà wa end call pẹ̀lú ẹ̀ tán, ó kò lórí aago. Èmi àtẹ̀gbọ́n mi wájọ ń sọ̀rọ̀. Mo wá ń sọ fún wọn wípé ẹ wá, kì í ṣe woman yìí nìkan ni Yáyá ṣe bẹ́ẹ̀ fún fa. Case tó wà lọ́wọ́ mi ń sìn, ó lọ bí i 10 or 11 o, láwọn tó ti gba owó lọ́wọ́ wọn. Ó gba 70,000 lọ́wọ́ ẹnìkan, ó gba 40 lọ́wọ́ ẹnìkan, ó gba 120 lọ́wọ́ ẹnìkan. Gbogbo ẹ̀ náà send evidence ẹ̀ sí mi. Mo ti ní má rí pé ẹjọ́ tí wọ́n bá gbé, ẹjọ́ tọ́lọ́ bá fún, ẹjọ́ tọ́lọ́ bá ní kí wọ́n láǹfààní àti rí Yáyá gbé, má lọ pàdé ẹ̀ court, má dẹ̀ kó evidence yìí dání, má dẹ̀ mẹ́ pé má dẹ̀ má pé gbogbo àwọn ẹni ilé ẹ̀kọ́ kan tó fi máa mọ̀ pé ọmọ Yáyá yìí, ọmọ kékeré 419 ni. Láti mú àwọn kan wà tẹ́ ẹ̀ fojú àfáwò wọn tó yẹ pé lórí ibú ni wọ́n, wọn kì í ṣàfà lórí social media, tó yẹ pé 419 tẹ́ bá kọ́ tí wọ́n bá pè yẹn láti mú 419, irú wọn ló máa ń lọ dúró sínú igbó tí wọ́n máa ń lọ dún bí orò. Irú wọn náà máa ń ní bàbá kan nígbẹ́jọ́, náà máa ní bàbá ní kẹ́ ṣe kíní kan, bàbá ní kẹ́ ṣe kíní kan. Irú wọn ní Yáyà yìí. Irú wọn náà máa introduce sí ṣéwù kan níbì kan. Irú wọn ní bọ̀bọ̀ yìí, yàrá yìí. Irú wọn náà wà ní ẹ lọ lo kinní kan, ẹ máa rí kinní kan, tẹ́ bá ti wá lò, kinní kan á ṣẹlẹ̀, kinní kan á ṣẹlẹ̀ lọ́wọ́ bá ń ta. Irú wọn náà máa sọ pé ẹ kinní kan á ṣẹlẹ̀.
Kíní ká ṣẹlẹ̀ tẹ́ bá ti lo kíní, irú wọn náà máa ń lo sàrújí. Ẹmọ tí wọ́n pè ní sàrújí, idán tó máa fún ẹ lọ́ṣẹ tí wàá fi wẹ̀, tó máa múná jáde lórí ẹ, tí wàá sáré kàbàkàbà jáde nínú bathroom, wàá rò pé bóyá ṣe confam náà fún ẹ ni. Wọ́n ti gé ẹ̀tì ẹni ah, àbàfà mo máa ṣe ń wẹ ọṣẹ yẹn báyìí, ṣe ni iná jáde lórí mi ni o. Àgbà, yes. Àwọn tó ń gbógun tì yín pọ̀, àwọn ìdílé ìyá yín ló ń ṣe yín. Irú wọn ni bọ̀bọ̀ yìí, irú wọn ni bọ̀bọ̀ yìí, because 100% ó jẹ́ kí a mọ̀ pé bàbá olè 419 ọmọ ni. Fídíò yìí máa dọ́dún ẹ, Yahya Gambari. Fídíò yìí máa dọ́dún ẹ bí wọ́n ṣe máa ń send ẹ̀ sí ẹ. Tí mo bá mú ìyá ẹ sọ́wọ́, tí mo bá mú ìyá ẹ, èmi Adéyẹmí Ọlọ́fà ni mò ń sọ̀rọ̀. Yahya Gambari, tí mo bá mú ìyá ẹ sọ́wọ́, ẹ̀jẹ̀ ìyá ẹ máa gbẹ. Tí mo bá mú ìyá ẹ sọ́wọ́, tí mo bá mú ẹ sọ́wọ́, Yahya Gambari, gbogbo àwọn ọ̀gá ẹ tó ṣe fún, tó padà bẹ̀ wọ́n, tó padà sọ ẹ́ di yàrá, tó padà sọ ẹ́ di ọmọ tó ń rún ẹ́ ń ṣẹ́ yẹn, ọmọ èmi àti wọn lájọ wà lórí feed. Yahya Gambari, tí mo bá mú ẹ sọ́wọ́, ẹ̀jẹ̀ ìyá ẹ máa gbẹ. Ìdí tí mo fi sọ statement yẹn, ẹ máa gbọ́ sìn, mo máa play ẹ̀ fún yín sìn. Mo wá sọ fún Mr Wisdom lẹ́yìn yẹn, mo ní, "Mr Wisdom," mo ní, "ẹ gbọ́ o," mo ní, "bọ̀bọ̀ yìí," mo wá ń send gbogbo evidence tó kù sí brother mi yìí, gbogbo àwọn tí wọ́n send voice note sí mi, gbogbo àwọn láti tí wọ́n send sí mi, gbogbo bọ́n ṣe send owó sí, gbogbo conversation àwọn àti ẹ̀. Mo ń forward ẹ̀ sí ẹ̀gbọ́n mi pé, "Mr Wisdom, ẹ yẹ ó dá náà, tẹ ẹ bá sọ yẹn, tún gbé léyìí, ẹ tún gbé léyìí, ẹ tún gbé léyìí," tí wọ́n dẹ̀ fún mi ní evidence tí wọ́n wà láti tí wọ́n send sí tó ń gbórúkọ ẹ̀ wá. Mr Wisdom wá fún mi ní sùúrù tó pé gan. Wọ́n ní kí n jọ, kí n jẹ́ ká ṣe é lẹ́yẹ kọ̀ọ̀kan fún un pé ṣé mo mọ̀ pé yàrá lọmọ yẹn, ọmọ yẹn kéré nu ayé, kó ṣe wọnú ayé ni, but ọ̀nà tọmọ yẹn lajú sí yẹn, ọ̀nà tó lọ fáà ni. But ẹ jẹ́ kí n ṣe ká ṣe sùúrù fún, ká máa ṣe lẹ́yẹ kọ̀ọ̀kan fún. Tó bá settle woman yìí sìn, àtúgbè mí síwájú ẹ̀ bóyá o, ẹnì yìí náà, báwo ló ṣe fẹ́ settle ẹnu yìí náà? Bá a ṣe jọ plan ọ̀rọ̀ yẹn nìyẹn. Ó di pé Friday tí ọmọ yáyà yìí tó sọ, ó bẹ̀rẹ̀ sí ní lé, ó bẹ̀rẹ̀ sí ní lé lọ́sẹ̀ kan, ó lé lọ́sẹ̀ 2, ó bẹ̀rẹ̀ sí ní sọ fún woman yìí. Woman yìí bẹ̀rẹ̀ sí ní pé kò gbé kọ́ woman yìí. Ǹjẹ́ tó kò máa message woman yìí, ó ń jẹ́ kó yé woman yìí pé àgbo tí àgbo yẹn, òun ti gbà padà lọ́wọ́ àwọn DHL. Ẹ máa gbọ́rọ̀ o, ẹ̀yin onílàákàyè ni mò ń bá sọ̀rọ̀ o. Òun ti gbà padà lọ́wọ́ àwọn DHL, so òun tún ti wá tà fẹ́ lòmíì. So ẹni yẹn wá tí fóun lówó, tó bá ti fóun lówó, òun máa send ẹ̀ sí kinní kan. Arètí ẹ̀ fún bí ọ̀sẹ̀ 3, kò ṣe kankan lórí ẹ̀. Mo wá tún wá jáde fún padà pé yáyá, ọmọ olè ni ẹ́. Ó ní kẹtájà mi rí tó fi ń gbó ní tí mo rí kí n tó lè jáde fully pé bàbá 419 ni bọ̀bọ̀ yìí, ọmọ yàrá yìí, ọmọ olè ọmọ eléyìí náà, bàbá 419, ọmọ kékeré, ọmọ kékeré ògbó ẹ. Orí burúkú tó fi bẹ̀rẹ̀ náà lè jẹ́ kó ẹ̀ ní ẹ̀ síbi tó dáa, torí orí burúkú ló fi bẹ̀rẹ̀ lórí social media, òfo ló fi bẹ̀rẹ̀. Sọ fún mi, àwọn ẹni Ọlọ́run wo ló wà, àwọn àfáà wòlíì wo ló wà ní orílẹ̀ Yorùbá yìí tí wọ́n ti gbé ìyá ẹ̀ ṣépè, tó ti gbé bàbá ẹ̀ ṣépè, tí wọ́n gan náà ti gbé ẹ̀ ṣépè? Èpè yẹn tá lọ bá lọ, àbọ̀ ń bọ̀. Wàhálà lè kúnlẹ̀ àásídà ti sùkùnù lálá tó bá lò òkè máa ń padà bọ́lẹ̀. Tépè ò bá tépè, èpè àwọn ẹni Ọlọ́run kò sáré jà, wọ́n máa ṣẹ́ ẹ lẹ̀. Níjọ́ tó lọ ń bá nẹ́sùn ẹ dé, ìyáláyà ẹ máa lò ó máa mọ̀ sára, màmá ẹ máa làágùn. Ìwọ náà dẹ̀ ń fèsì problem, ò kàn lè sọ fáyé ni. Ọba, ẹ má bínú. Tuale.
Àwọn tí ń bá sọ̀rọ̀ ní ń gbọ́ tí wọ́n lè ń gbọ́.
Ọ̀gá mi ni number one, ọ̀gá mi, mo gbọ́dọ̀ kọ́ ọ̀gá mi, ọ̀gá mi ó yá. Àwọn òbó lórí ibú ṣe ẹni tí mò ń kí yẹn, ọba ni. Abroad náà ti dé iná, àwọn tá a ti jọ pàdé lórí ìrìn l'abroad ni. Tó bá yẹ pa ajó nírọ́ sí wọn ni wọn ní máa wá wa kiri nígbà tí wọ́n tún dé Nàìjíríà. Wọn láfa méjì náà, àbí tó yẹ pa ti lo 419 fún wọn nígbà yẹn ni wọn ò ní wá máa wọ́ wa kiri Nàìjíríà nígbà tó ń dé pé àwọn ọmọ wa Wọn ní máa introduce wa sáwọn èèyàn ní Europe, ní Germany, ní France. Wọ́n introduce wa sáwọn èèyàn bẹ́ẹ̀ tó bá yẹ pa ti lo jìbìtì fún wọn. Ayé olórí ibú ọmọ bọmọ Yahya Gambari ni wọn ní máa introduce wa káàkiri orí ibi tá a tún wà nú ayé gan. Wọ́n dé Nàìjíríà gan, ọmọ àjọ wà, àwọn náà tún dé sí tí wàá lè bàbá èmi kí yín o, èmi ò gara sí yín o, bàbá olówó inú wa, èmi kí yín o, àbí. Now àjọ sọ̀rọ̀ yẹn nígbà yẹn, bọ̀bọ́ yẹn ó gbà tó Yahya Gambari pariwo fún, ó parọ́ fún wúmà yìí. Ó ń sọ fún wúmà yìí wípé òun ti tàgbó yẹn, bọ̀tẹ́ ni ò tí fún un lówó. Tó bá ti fún un lówó, mo ń pe Mr Wisdom, mo ní Mr Wisdom, báyìí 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 lọmọ yìí ṣe. Nígbà tó yá, Mr Wisdom gan pé kò gbé kọ́ wọn mọ́. Kẹ́ ẹ bá mọ̀ pé alágbàákú ọmọ lọmọ ọmọ tí máa báyàn lójú jẹ́ ni. Wọ́n pè é pé kò gbé kọ́ wọn mọ́. Níjọ́ tó bá padà respond sí wọn ní, àbọ̀dá mi, ẹ má bínú sà, ẹ má bínú, òun ṣe kíní kan ni, òun ṣe kíní kan ni. Àwọn gangan fún ara wọn ti wá rí i pé ọmọ yóò ṣe ọmọ tí yẹn lè dúró fún, kì í ṣe ọmọ tó ṣe é pọ̀n. Gbogbo àwọn evidence kan tí mo wá send sí brother mi yìí, àwọn gan fọ́ pé àá, ṣé pé ọmọ yìí ti balẹ̀ jẹ́ tó báyìí? Àwọn gan fọ́. Ókè, mo dẹ̀ tí wọ́n á fi egbò òtòlè tó pé wẹ̀ ṣá náà ni. Mo wá padà wá jáde last. Nígbà tí mo jáde fún Yahya Gambari last, pé Yahya Gambari lọ sanwó fáwọn tó jẹ lówó, àwọn tí mo ní lọ́wọ́ tó jẹ, tó tí ó gbowó lọ́wọ́ wọn, tó ṣe nǹkan tí wọ́n fẹ́ fún wọn. Wọ́n ti lọ bí àwọn bíi 10 sí 11. Máa gbé gbogbo wọn, mo lè máa post, wọ́n máa post wọn sórí social media lẹ́yọ̀ kọ̀ọ̀kan sìn yìí. Ó kàn jẹ́ pé ẹlòmíì ò ní fẹ́ kí orúkọ òun máa appear, because wọ́n máa screenshot conversation mi àti wọn ní WhatsApp. Mi bá máa gbé sórí social media àti fọ́tò wọn ni, kó o bá lè mọ̀ pé ayé ẹ ti bàjẹ́. Nígbà tí mo wá ṣe fídíò yẹn fún last, ẹ wá gbọ́ nǹkan tí ọmọ yàrá yìí, ẹ wá gbọ́ nǹkan tó ti fún mi lésì. Ibi tí mo lọ gan nìyẹn o. Nǹkan tó bí ọ̀rọ̀ ó ti fún mi lésì yìí, going to 2 months now, going to 2 months, but mi ò ráyè tìyá ẹ̀, mi ò ráyè tìyá ẹ̀, mi ò ráyè tìyá ẹ̀. Tí mò ń ṣe inú ayé pọ̀ gan. Ọmọ àwa fẹ́ lówó náà, àwa fẹ́ wà òkè, a fẹ́ máa be happy, a fẹ́ lo Ferrari, a fẹ́ wà òkè. Gbogbo mo ti ráyè kí mo wá jókòó láàrin 2 hours kí n máa rojọ́ wèrè kan lórí social media kan, kí wọ́n kàn máa ranjú, kí n máa ranjú, kí n máa rojọ́, kí tó máa gbẹ lẹ́nu mi lórí ọmọ kan tí ò dá táyé ò dá tó tèmi. Mi ò ráyè. Okay now, nígbà tí ọmọ yìí tó máa dá mi lóhùn, ẹ wá gbọ́n tó fi dá mi lóhùn o. Ẹ wá gbọ́n tó fi fún mi lésì. Ó lọ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp kan. Ó bá mi, ó lọ send VN yẹn sí mi. Kò lo line tí mo mọ̀ tí mo fi bá sọ̀rọ̀ nígbà yẹn. Ó dàbí kó ti gbá mi ní blocking, ó ti gbá mi blocking lórí line tí mo mọ̀ yẹn. Ó wá lọ bá mi sọ̀rọ̀ lórí line míì. Ẹ wá gbọ́ voice note tó send sí mi. Ẹ kí n wá.
Ẹ káàsán sà. Ẹ
Ìyẹn kọ́ ni mo fẹ́ gbọ́. Ẹ má bínú, ẹ dákun o, mo fọlọ́ bẹ, ẹ má bínú.
Bàbá akramakumullah.
Mo fẹ́ kí ẹ gbọ́ èsì tí ọmọ yìí tó padà fún mi, tó send sí mi.
Mr. Bàbá.
Bóyá send voice note yẹn sí mi, mo yẹ gbọ́ tàlélẹ́ yìí náà.
Fine, sir. Ẹ káàárọ̀ sir. Báwo ni àti sir? Hello, ọ̀gá mi.
Oh God, ẹ má bínú o, mo ń wá VN yẹn ni o, mo ń wá VN tó send sí mi. Gbogbo yín ló dẹ̀wùn mi kẹ́ bá mi gbọ́.
Kẹ́ bá lè mọ̀ pé ọmọ yẹn ó ń forí ọkà hàn mú. Kai, voice note yẹn dáná.
Ìjọ ẹ bá bẹ̀rẹ̀ pẹ̀lú ọmọdé báyẹn.
Ẹ jẹ́ má bínú o.
Màá ní káwọn sójà ìjọ lè ń sìn. Kí àwa àgbẹ̀ ṣé wọn pé mo bèrè pé mo lè gbé ní Badagry, wọ́n á wá ẹ̀kọ́.
Àwọn voice note.
Lórí burúkú wọn kankan ló lè 419 ní ẹ ọgbọ́n lọ́wọ́ èèyàn olóhùn ṣàgbọ́.
VN ẹ̀ tí mo VN ẹ̀ ò play bí báyìí. Ẹ jẹ́ kí n wo bí tí mo ti fẹ́ tó ti fẹ́ play. Ẹ jọ̀ọ́, má bínú. Ẹ jọ̀ọ́, má bínú, ẹ jọ̀ọ́.
Ìgbọ́n tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ni.
Nítorí n tó bí ọ̀rọ̀ tí mò ń sọ yìí, mo fẹ́ kí gbogbo akẹ́jẹ́ ká gbọ́ gbọ́ o. Mo fẹ́ kẹ́jẹ́ ká jọ gbọ́.
Business oníbí.
Ẹ máa gbọ́ o. Mo fẹ́ kí ẹ gbọ́ dáadáa ni o. Ẹ gbọ́rọ̀ yìí.
Salamu alaikum wa rahmatulahi wa barakatuh.
Ẹ̀gbọ́n tí Yáyá sọ fún mi, ẹ̀gbọ́n tó fi ránṣẹ́ sí mi padà.
Alájà Adéyẹmí, ẹ̀rá ṣẹ́kù ìní o, Ọlọ́wọ́n gbàdúrà wa o, ẹ̀ ní jábọ̀ o. Àwọn èèyàn send àwọn fídíò yín kan sí mi tẹ́ ṣe. Tẹ́ ń pè mí lólè, tẹ́ ń pè mí ní 419. Mo wá wò wípé ah, Adéyẹmí, ṣó lórí burúkú ni ẹni? Ó mọ yàtọ̀ láàrin 419 ni àti businessman. Business oní business àti 419 yàtọ̀ síra wọn. Kò sẹ́ni tó ń ṣe business tí ò kí ní disappointment yìí. Gbogbo àwọn olówó tó ń ṣe business pátá, wọ́n máa ní disappointment yìí. Àti Dangote fẹ́ kọ́ refinery ẹ̀ńjọ́ ni, ó máa lọ ya owó bó ṣe lówó tó. Ṣé ó ti dánwó tó yá padà tán? Business ni mò ń ṣe, mò ń tàgbo ni. Business ni mò ń ṣe. Ó máa yẹn dẹ́ ọ̀dà àgbo lọ́wọ́ mi. Wọ́n ọ̀dà àgbo lọ́wọ́ mi nìyẹn. Mo dẹ̀ lọ send àgbo ní DHL. Tí mo dẹ̀ send àgbo ní DHL, kí ló ṣẹlẹ̀? Láàárín ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ méjì, report tí màá gbọ́ ni wípé wọ́n gba ọjà yẹn kalẹ̀, wọ́n jẹ́ kó wọlé. Wọ́n ní mo bá ti ṣe ní powder, wípé ká ní powder ni ó máa wọlé. Wípé ọlápẹ́ jẹ́ gbòógì yẹn ni kò ní wọlé, but tábí powder ni ó máa wọlé. Wọ́n gba ọjà kalẹ̀, ọjà yẹn ò wọlé. Àwọn DHL ló máa refund owó mi. Wọn ò dáwó mi padà fún mi o. Kéèyàn fi 10 million send ọjà, tó jẹ́ yóò bá ti lè wọlé, ẹ DHL kò ní return 1 5 naira, kò ní return o. Owó yẹn ti lọ, ti lọ nìyẹn o. Disappointment tèmi ní nìyẹn o. Ṣé fọ ìyẹn, ṣé ìyẹn wá jọmọ́ 419? Ó mọ túmọ̀ 419 ni. Olórí burúkú ọwọ́ ara ti yín tẹ̀yìn lu 419 káàkiri, tẹ̀ ń gbájú ẹ̀, tẹ̀ ń gbá ọ̀yàn lójú, tẹ̀ ń gba 500,000, 1 million, 5 million lórí ₦50,000 pé ló ṣe wá jáde lórí media tó ń pariwo mi, láìṣe pé bóyá wọ́n sọ wípé mi ní dánwó owó yẹn padà. Àtijọ́ conclude pé màá dáwó padà náà. Lẹ́yìn ìgbà tájọ́ conclude tán ni mo tún wá rí fídíò again. Fídíò tí mo wá rí again yẹn ló fún mi ní full stop tí mi ò fi wá padà send owó yẹn mọ́ lọ́jọ́ tí mo dá. Yes, 50K mo lè send ẹ̀. 50K kéré, 50K kéré gan. Tí n bá ní gan, mo láwọn tí mo lè pè pé ẹ jọ̀ọ́, ẹ sáré yá mi ní 100,000, ẹ jọ̀ọ́, ẹ yá mi lé owó báyìí, ẹ jọ̀ọ́ o, tó máa bá mi refund owó yẹn padà. Ṣùgbọ́n normal, mo lè refund owó yẹn padà fúnra mi tí mo dẹ̀ ti ready, tí mo dẹ̀ ti ní láti refund yẹn. But lẹ́gbẹ̀ẹ́ tá a ti wá conclude tán, ó tún wá lọ jáde padà again wípé ẹ Yahya Gambari ti gbà láti dáwó náà padà. Wíri ní ẹni wàá ṣe jáde again pé mo ti gbà láti dáwó padà. Olóyè burúkú ni ẹni yà wíri ní. Ṣé mo lu 419 tẹ́lẹ̀ ni? Ó mọ tó mọ fún wa, ó mọ tó mọ oníjìbìtì ni olóyè burúkú yẹn. Ó mọ tó mọ fún wa náà ni ó mọ má wọrí ìdí ẹ̀ máa tó fresh, Ó máa tó fẹ̀ síta, máa tó fẹ̀ díẹ̀ síta lórí burúkú. Ṣé fídíò tó padà ṣe lẹ́yìn ìgbà tí mo conclude pé màá dáwó padà, fídíò tó wá padà ṣe lẹ́yìn yẹn, òun ló fà á tí mo fi full stop sí o, tí mo fi padà send ẹ̀ o, nítorí mo ti àfẹ́ wá wo worst tó fẹ́ ṣe gan. So ohun tó máa sọ fún ẹ nísìnyí ni pé tẹ bá fẹ́ gbowó yín, ẹ lọ tún orúkọ mi ṣe. Tẹ bá tún orúkọ mi ṣe, ẹ jẹ́ kájọ nìṣó lọ́dọ̀ àwọn ọlọ́pàá. Ẹ jájọ nìṣó lọ́dọ̀ àwọn ọlọ́pàá. Wàá rò pé Yàyà Gàmbàrí tẹ́lẹ̀ ni. Àmọ́ wípé Yàyà Gàmbàrí tẹ́lẹ̀ ò kì í ṣe Yàyà Gàmbàrí. Wàá mọ̀ pé Yàyà Gàmbàrí tẹ́lẹ̀ kì í ṣe Yàyà Gàmbàrí tìsín. Wàá mọ̀ wípé mo ti yàtọ̀, mo ti ní level. Wàá mọ̀ pé mo ti ní yàrá ìyá level.
Ó ti ní level.
Wàá mọ̀ wípé level mi ti high.
Yàrá ọmọ yàrá yìí ló ti ní level.
Fídíò tó ṣe gan mi máa rí.
Ó ló ti ní level.
Torí mo ti pa Facebook tì.
Ó ti pa Facebook.
TikTok làwa wà ń sìn.
Ó ní TikTok làwa wà ń sìn.
Àwọn big boy, àwọn ọmọ tó lógo ló ń wà lórí TikTok ń sìn.
Àwọn tó lógo.
TikTok lèmi fi ń ṣe program ń sìn.
TikTok ń sìn.
Lórí TikTok yẹn, tí alájẹ bá lọ ṣe program bẹ́ẹ̀, o lè ní 10 viewers.
Ayé ìyá ẹ máa padà bàjẹ́ lórí TikTok yẹn náà ni.
Wọ́n lè wo àwọn yàrá ìyá viewers tí mo ní lórí TikTok. TikTok dẹ̀ ń sanwó.
Wọ́n lọ àwọn yàrá yà viewers tó ń ní.
So òun ló jẹ́ kí n pa Facebook tì. But àwọn èèyàn tó wá share sí mi, òun ni mo fi wá rí. O tún wá jáde pé o tún wá ń pariwo. Sórí Adéyẹmí, tó bá stop láti máa pariwo, ah, ayé ẹ̀ máa bàjẹ́ o. O must to continue láti máa pariwo pé 419 ní mí lọ o. Adéyẹmí, mo fọ́rọ̀ bá bẹ́ o. Jọ, o gbọ́dọ̀ stop o. Àárọ̀, ọ̀sán, alẹ́, àárọ̀, ọ̀sán, alẹ́, máa pariwo mi pé 419 Yàyà Gàmbàrí ó lè ní o, Yàyà Gàmbàrí oníjìbìtì ní o. Máa pariwo ẹ̀ láàárọ̀, lọ́sàn-án, alẹ́ o. Tó bá fi lè stop, ayé ẹ̀ máa bàjẹ́, ayé ẹ̀ máa rún wọn. Kó lè mọ̀. Ṣé gbogbo fídíò tó ṣe yẹn, advertisement tó tún ṣe fún mi? Torí láti jọ́ yìí mi ò ráyè ṣe fídíò lórí Facebook débi pé màá ráyè polówó àgbo. Báwọn èèyàn ti ṣe ń rí fídíò ẹ̀ tó ń bà mí jẹ́, lọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n order àgbo lọ́wọ́ mi, tí wọ́n order àgbo gidi lọ́wọ́ mi tán. Ẹni tó order àgbo bí tẹ̀ ní woman kan tó order àgbo tó yẹ pé ìyẹn tún tún tà fáwọn èèyàn ni almost ₦300,000 ni woman yẹn fi dàgbò lọ́wọ́ mi. Almost ₦300,000 ló fi dàgbò lọ́wọ́ mi. Ní bá fẹ́ dá 50K padà, mi ní wá dá 50K padà ni. Lẹ́yìn ìgbà tó jáde tó pè mí 419 ni o. Lẹ́yìn ìgbà tó jáde tó pè mí 419 yìí, mo ti rí ẹni tó order àgbo almost 200,000 lọ́wọ́ mi. Àti bẹ́ẹ̀ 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 lọ tó láwọn èèyàn tó tiẹ̀ níyì, wọ́n ti order àgbo lọ́wọ́ mi. Tàdé ti deliver àgbo wọn fún wọn. Ṣé mo 419 yàtọ̀ sórí ẹni tó ń ṣe business ni? Ta ni kò lè ní disappointment láyé yìí? Ṣé ìwọ ogun ò lè ní disappointment? Ṣùgbọ́n ní disappointment yẹn, mo lè ti accept pé màá dá padà. Ìwà ni kò wá ń jáde wá ń pè mí 419. Tó bá stop láti máa pè mí 419, níjọ́ tó bá fi lè stop pé òun pè mí 419, níjọ́ ìwọ̀n láyé ẹ̀ máa bàjẹ́. Gbogbo ègún tó wà nínú Kùránì pátá, ó máa jẹ́ tiẹ̀ àti tàwọn àrọ́mọrọ́mọdọ́mọ ẹ̀. O ò gbọ́dọ̀ stop, Adéyẹmí, o ò gbọ́dọ̀ stop. Tó bá stop, ah, o ò tún jẹ́yàn mọ́ láyé ẹ̀. Gbogbo tó bá fi ọwọ́ ààrẹ ṣe, ọwọ́ ààrẹ ṣe pátá, gbogbo ẹ̀ padà, gbogbo ẹ̀ máa já sófo ni. Àdàbí tí bá mọ̀ mọ̀ sọ wípé tí n bá lu màá yẹn jìbìtì ló kù. Àdàbí tí mo bá dídì lu màá yẹn ní jìbìtì ló kù. Tí ò bá kí n ṣe pé bóyá business ló wà láàárín wa. Àìmọye àwọn tó máa ń ṣe import and export tó yẹ pé àwọn yẹn máa ti order ọjà lọ́wọ́ wọn, tó yẹ pé mọ́tò tó fi ń kó ẹrù bọ̀ láti òkè òkun á dẹ̀ dànù, tọ́jà àwọn yẹn máa wó. Ṣebí kí lórúkọ ẹni yìí, P&P, P&P, ó máa dúró millions táwọn èèyàn kó sí lọ́wọ́ ni.
Eléyìí fi rẹ̀ wé P&P ọmọ òde.
Ó máa dúró gbèsè millions tí P&P ń jẹ ni.
Eléyìí.
Tó ń jẹ tó jẹ àwọn lọ́wọ́lọ́wọ́ yìí, millions of naira, tí kò ń ṣe thousand naira, millions of naira ní P&P ló ń jẹ lọ́wọ́ yìí. Gbogbo àwọn tó kówó fún níbi investment tó sọ pé company ti collapse. Kí ni nǹkan tí P&P ń ṣe? Ṣèbí ogún kan tó ṣe sákò lórí media. Ṣèbí ó ń yanjú àwọn people yẹn ní kọ̀ọ̀kan ní kọ̀ọ̀kan ní kọ̀ọ̀kan ni.
Sáko lórí Facebook báyà bí ló fi sá lọ TikTok.
Wèrè ni ẹni. Àwọn tó lù àwọn èèyàn ní jìbìtì millions, ẹ sọ̀rọ̀ wọn. Èmi tí máa ṣe business 50,000 péré tó kọ̀ tí disappointment wà wọn bẹ péré lè wá ń pariwo káàkiri.
Wèrè rò pé nìkan lòun onílọ́wọ́ tó ń gbá ni o.
Oníkùnrin kí ẹ sọ fún ẹ. Tí n bá reply lórí Facebook, àwọn èèyàn máa wò gẹ́gẹ́ bíi pé o mature.
Mo kò lọ ń já ráǹkà rẹ ni. Mo kéré sí ẹ nọ́mà lọ́jọ́ orí ni mo fi kéré sí ẹ o.
Ìyálàyà ẹ̀gán mọ̀.
Tó bá sọ wípé level, wípé kéèyàn mọ̀yàn, kéèyàn ní followers, kéèyàn ní gbogbo ẹ̀, bàbá ẹ̀ ń tọ̀ mí lẹ́, bàbá ẹ̀ ń tọ̀ mí lẹ́yìn ni.
Ìwọ Yáyá Gàmbàrí ọmọ
Tí wọ́n bá jókòó báyìí, kájọ jókòó lẹ́kọ̀ọ́ náà, kájọ máa ṣe live video, kó wo ẹni tí followers máa pọ̀ jù, kó sáré wo ẹni tí viewers máa pọ̀ jù.
Ìwọ Yáyá Gàmbàrí ọmọ olè Ó dẹ̀ ní jèrè.
Kó tún lọ sórí TikTok, kó tún wá lọ wò mí, kó lọ wo 1 million view tí mo rí lórí TikTok. Tó bá fi kú, bàbá ẹ̀ ò lè rí lórí TikTok.
Ìyá ẹ̀ máa tó tẹ́lẹ̀.
Lọ sí àkáǹtì TikTok, kò ṣe live fún mi. Facebook lèmi ti pa Facebook tì.
Ìyá ẹ̀ máa ṣiṣẹ́ níbẹ̀ tó dé yẹn náà.
Èmi ráyè polówó àgbo lórí Facebook. Ìwọ ló tún polówó àgbo, ìwọ ló tún bá mi polówó ẹ̀ tọ́mọ ẹ̀ tó fi ọ̀dà gbé lọ́wọ́ mi. Ó gbọ́dọ̀ stop o, torí o ti ṣí náà àti ìjà tí mo fún mi. Ó gbọ́dọ̀ stop o. Tó bá stop, ayé ẹ̀ máa bàjẹ́, ayé ẹ̀ máa rún ni o. Tó máa bá dà yẹ di, tó máa bá rẹ̀ láti gbowó ẹ̀.
Lọ sí bá mú un.
Ẹ lọ tún orúkọ mi ṣe wípé mi ò kí ń ṣe kí ni, mi ò kí ń ṣe 419. Kí ni nǹkan tó ṣẹlẹ̀? Disappointment ló ṣẹlẹ̀. Ó sanwó ìdẹ̀ lọ send owó, ìdẹ̀ lọ send àgbo ní DHL. Ó dẹ̀ sọ wípé ọlá kó jẹ́ gbòógì kò ní lè wọlé. Wáyé tó fi reverse ọjà náà? Nítorí pé kí ni, egbògi ni.
Gbogbo yín ti gbọ́ nǹkan tí ọmọ yàrá yìí sọ. Ẹ ti gbọ́ bó ṣe bá mi sọ̀rọ̀, àbí? Ẹ ti gbọ́ bó ṣe bá mi sọ̀rọ̀. Ó bá mi sọ̀rọ̀ bí ẹgbẹ́ ìyá ẹ̀. Ó bá mi sọ̀rọ̀ bí yàrá. Ó ní mi ò ní followers tóun. Olóhùn olóòótọ́ ni mo lè jòun lẹ lọ́jọ́ orí o, àwọn followers tèmi tóun ní, èmi ò tó bẹ́ẹ̀. Nínú àwọn ìyá tó gbá, yàtọ̀ sí woman tí mo connect ẹ̀ mọ́ tájọ sọ̀rọ̀, nínú àwọn ìyá tó gbọ́, nínú àwọn ìyá tó gbá tí mo send VN sí wọn, nǹkan tó fi reply mi, ẹgbọ́n nǹkan tí ìyá yẹn sọ. Play, mo fẹ́ play nǹkan tí ìyá yẹn sọ.
Yáyá yáyá, wọ́n gangan ló lórí burúkú, wọ́n gangan ló lè 419 ní ẹ́. Ọgbọ́n lọ́wọ́ èèyàn olóhùn ṣàgbo, ó gba 45,000, ó gbowó DHL. Apè ẹ́ lẹ́yìn, apè ẹ́ pẹpẹ ò gbágo àtó jàjà máa gbágo. Ó ní àwọn DHL ṣe kinní kan. Ṣé lẹ́yìn ìgbà tí DHL bá ṣe kankan tí ò bá kí ń ṣe 419, tó kí ń ṣe olè, ó ní pé padà pé ó dà, kò bá jẹ́ kí n ṣe kinní ìfín, kò bá jẹ́ 10 10,000 àbí 15 15,000 kẹ́ mú wá, kí n bá yín ṣe, kí n send ẹ̀ sí yín, tó pé mo mọ̀ pé náwó púpọ̀ ẹ mo náwó púpọ̀ ẹ wàá sọ pé náwó púpọ̀ lórí ẹ̀. Ṣé ó ṣiṣẹ́ owó yẹn pamọ́ síyàn lọ́wọ́ ni? Olè gidi ni. Gbogbo oríṣi ẹ̀ báyìí máa yáwọ́ ẹ̀ ni. Mo á fẹ́ dí pẹ̀lú ẹ̀ nísìn. Ṣó ti yẹ máa dí pẹ̀lú ẹ̀? Afẹjọ́ ẹ̀sùn wa gbé wọn ṣépè, wọ́n gángan lólè, wọ́n gángan lórí wọ́n gángan ní 419. Ó ní àwọn DHL wọ́n tó pò ṣe kíní ẹ̀ powder ẹ kò ṣe powder ní àwọlé. Ǹjẹ́ wò ṣe findings, kò ṣe findings ẹ̀ dáadáa kò tó bẹ́ẹ̀.
Gbogbo àwọn ìyá tí ó gbà yẹn àtàwọn bọ́ọ̀sì tó gbà yẹn tó gbowó lọ́wọ́ wọn, gbogbo wọn ni wọ́n send VN sí mi.
Èmi náà ti join yín, mo ti wà live pẹ̀lú yín. Ẹ ṣé, mo dúpẹ́ bọ́ àfà.
Òun náà send gbogbo àwọn tí.
Ó sì ní bí mo ṣe ń rí kọ́ yín, èmi náà wà lórí bí bẹ́ẹ̀ ṣe máa tètè.
Gbogbo àwọn tí.
Òun torí iṣẹ́ òtẹ́ ṣe lòun ṣe send ẹ̀. Ẹ gbọ́ voice note tó send sí mi lẹ́yìn ìgbà tí ó dá Friday kan tí owó yẹn ò bọ́ sí i, tó wá send kìíní sí mi pé èèyàn kan lòun fẹ́ tàgbo yẹn fún. Ìwọ tó ní 50,000 kì í ṣe problem ẹ, tó ṣẹ̀ṣẹ̀ ń wéyàn tó fẹ́ tàgbo fún.
Question wo ló yẹ?
O ní 50,000 ń ṣe problem ẹ ipe kìíní kan, ó dẹ̀ yìí ń wéyàn tó fẹ́ tàgbo 50,000 fún. Lèmi wá send voice note sí pé kò sí ìtó kàn mí o, ẹni ẹ̀kọ́ ni mo tàgbo fún, mo ti mọ̀ pé nǹkan tó máa sọ náà nìyẹn. Kẹ́ lè mọ̀ yí pé irọ́ ni gbogbo nǹkan tó ń pa yẹn, irọ́ ni gbogbo èpè tó dẹ̀ jẹ́ yẹn, tiẹ̀ ló máa jẹ́.
Gbogbo àwọn tí wọ́n report ọmọ Yáyá Gàmbàrí yìí fún mi, tínú yín bá wà lórí media, tínú yín bá wà lórí program yìí, ẹ jọ̀ọ́ tó rọdọ, ẹ pè mí sórí WhatsApp. Mo fẹ́ kí ẹ pè mí sórí WhatsApp. Àwọn tí wọ́n yìn tán tí wọ́n fẹjọ́ ẹ̀sùn mi, tí wọ́n report ẹ̀ fún mi yẹn, gbogbo wọn mo wá send VN tó send sí mi yẹn, mo wá forward ẹ̀ sí gbogbo wọn. Gbogbo wọn ni wọ́n wá gbọ́. Gbogbo wọn wá ń fi èpè rabiti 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 ni wọ́n fi ń ránṣẹ́. Wọ́n wá ń fi sínú voice note. Wọ́n ní kí n máa play ẹ̀, kí n máa play ẹ̀ tí n bá ti wà lórí show, kí n máa pè àwọn. But mi ò ní time.
Mi ò ní time pàápàá, wàláì, mi ò ní time. Bọ̀ Yahya Gambari, ọmọ olè, èmi Adéyẹmí Ọlọ́fà fásitì mo fi ń sọ fún ẹ, oníkèmí wá sórí social media kí wọ́n á torúkọ ẹ ṣe padà, kí wọ́n tó lè dá owó àwọn tó gbà. Kì í ṣe nìkan o, wọ́n ti ń lọ bí 11, wọ́n ti lọ bí 10 sí 11 o. Gbogbo tí mo dẹ̀ ń sọ yìí, Mr Wisdom tí wọ́n dúró fún ẹ ń gbà yẹn, gbogbo ẹ̀ ni mo forward díẹ̀ sí wọn níbẹ̀.
Salamu alaykum wa rahmatulahi wa barakatuhu. Alhaji Adéyẹmí, ẹ̀rọ àṣàkú ìní o, Ọlọ́run gbàdúrà wa o, ẹ̀ ní jábọ̀ o. Àwọn èèyàn send àwọn fídíò yìí kan sí mi tó ṣe.
Olórí burúkú fẹ́ Olórí burúkú fẹ́ ṣépè fún mi, ó kọ́kọ́ fàdúrà síwájú kó ọ̀pọ̀ olórí burúkú lọmọ iṣá. Ok, ìkan nínú àwọn tó gbá ló pè wọlé, ó dà pé ní ẹ wà lórí program pẹ̀lú mi, kọ́nà jẹ́ pé kí ní yẹn connect. Ah, kí ni yóò connect mọ́? Mo fẹ́ káwọn èèyàn gbọ́ voice yín dáadáa ni o. Ẹ sọ̀rọ̀, ẹ ló ṣe gbọ́ mi. Kí ni yóò connect? Hello.
Ẹ kú iṣẹ́, Aláàjì.
Ok, mo fẹ́ connect ẹ̀ mọ́ speaker ní bọ̀ kò ṣiṣẹ́, bọ̀ tẹ́ máa sọ̀rọ̀ yín. Ṣé Yáyá ti dánwó yín padà?
Kò dáwó padà o, àrùn.
Kò dáwó yín padà àbí?
Kò dá padà o.
Tẹ́ ẹ bá message ẹ̀, ṣó reply yín mọ́?
Olórí burúkú ni bọ̀bọ́ náà.
Ṣó reply yín tẹ́ bá ti message ẹ̀ mọ́?
Wọn tí kò tẹ reply mi mọ́ rárá, kò ń bá mi sọ̀rọ̀ mọ́.
Kò ń bá yín sọ̀rọ̀ mọ́.
Nǹkan tó tiẹ̀ dùn mí jù, nǹkan tó dùn mí jù ni wípé mo ṣàlàyé everything fún.
Ok, ẹ má worry, ẹ má worry, má pè yín. So mo fẹ́ end the show. Yahya Gambari, ẹ bá mi share program kó dọ́dọ̀ Yahya Gambari. Èmi Adéyẹmí Ọlọ́fà oníkèmí wá sórí media, kémi wá tún orúkọ bàbá ńlá kó bàbá ẹ, orúkọ bàbá ẹ tó ti bàjẹ́ tipẹ́, orúkọ bàbá ńlá kó bàbá ẹ tó ti bàjẹ́ tipẹ́. Oníkèmí Adéyẹmí Ọlọ́fà wá sórí media, kémi wá tún orúkọ ẹ ṣe, kí wọ́n tó lè san gbèsè fáwọn tó àwọn tó lò ní 419, àwọn tó gba owó lọ́wọ́ wọn, tó send àgbo fún wọn, àwọn tó scam wọn. Ìyálà ìyá ẹ ò lè polówó àgbo lórí Facebook mọ́, àbí? Ṣé bí o ń polówó àgbo tẹ́lẹ̀ o, kí ló tí ìyálà ìyá ẹ ò lè polówó àgbo lórí Facebook mọ́, àbí? Okay, now sì yìí o láǹfààní àti polówó àgbo lórí Facebook wọn tó kó ti balẹ̀ jẹ́. Ìyálà ìyá ẹ ti gbáwọn èèyàn lọ bó ṣe wù ẹ́. O wá padà sórí TikTok. TikTok yẹn ló wá fi ń yangàn fẹ́mi pé àwọn fucking millionaire wà ń bẹ́ẹ̀, wọ́n gift yẹ àwọn tó ní àwọn 1 million followers. Olórí burúkú ni ẹ. Kó o tó dórí TikTok ni mo ti wà lórí TikTok. O mọ̀ pé àwọn ará ẹni bí wa, bàbá tó bí àwa lórúkọ gan ju ká borúkọ bàbá wa. Bàbá ẹ̀ ò lórúkọ náà. Yahya Gambari, who is Yahya Gambari? Who know your father? Tí n bá dákọ bàbá tèmi lórí media láàrin ìṣẹ́jú 2 sìn, ayé máa mọ̀ pé ah, mi gbọ́dọ̀ júwe bàbá mi lẹ́ẹ̀mejì ẹ̀mẹ́ta káyé tó mọ̀ ọ́. Bá ẹ̀rẹ́ bá bá rẹ̀ ò lórúkọ náà, ó lè ṣe bó ṣe wù ẹ́. Olóyè kó máa ọ́n ní orí media ló wà, sọ̀rọ̀ bó ṣe fẹ́, sọ̀rọ̀ bó ṣe wù ẹ́, online ló wà. Ẹ̀ ń gbà tó lóbi ló yẹ kó máa sọ̀rọ̀ bó ṣe fẹ́ lọ online. O tún wá mí, o tún wá láyà láyà, o wá lọ private chat mi, o send voice note sí mi, o ń gbé mi ṣépè. Ìyá ẹ máa fẹnu fẹ́ra bí abẹ̀bẹ̀. Èmi mi ní forgive ẹ. Gbogbo àwọn tó dọ̀gá ẹ lénìí, tó ti búya láyà wọn rí, tó ti fìyà láyà wọn ṣẹ̀sín rí, tó ti wọ́yàwó wọn, tó ti fi ọ̀rọ̀ ẹnu ẹ̀ báyé wọn jẹ́ lórí media, tó padà ṣẹ̀, tí wọ́n padà gbẹ̀bẹ́, tó padà wá ń lò ẹ̀rẹ́bìnrin iṣẹ́ yẹn. Èmi Adéyẹmí Ọlọ́fà mi ní forgive ẹ. Yálà ìyá ẹ tí n bá mú ìyá ẹ sọ́wọ́, Yàyà Gàmbàrí, tí mo bá mú ìyá ẹ sọ́wọ́, wàá mọ̀ pé ó ń gbóná gan. Wọn pé kan nìyẹn máa ń ṣe tí ò ní ṣe mí mọ́.
Orí TikTok tó ló wà yẹn, tí wọ́n ti ń gift yẹ, tí wọ́n ti ń fún ẹ láyọ̀, olórí burúkú, osako ní osako ní Facebook, ó sá padà sí TikTok. Ó ti jẹ́ kí yàrá yìí, kí gbogbo ayé mọ̀ pé yàrá ya owó ló wà after. Bó ṣe máa cash out ló ṣà ń wá, nítorí pé ó ti wà lórí TikTok yẹn sìn, wọ́n ti ń fún ẹ ní bèbí, bèbí oníke, bèbí tó ń jùrù, wọ́n ti ń fún ẹ ní gewédú, àbí wọ́n ti ń gift yàrá ya ẹ. So ó ti believe pé bóyá ó ti tán, àbí tí wọ́n bá bá ẹ yàrá ya ẹ, Yahya Gambari, ó máa súfèé. Èmi ló ń fi èpè ránṣẹ́ sí nítorí pé mo sọ̀rọ̀, mo bẹ́ẹ̀ sọ̀rọ̀ pé o gbàyàn fún lówó ẹ̀, àwọn tó gbádá wọn padà fún ọmọlúàbí, tún ọmọlúàbí ara ẹ̀ ṣe. Lóòótọ́ o lórúkọ gidi lórí social media, o lórúkọ rẹ, olórí ibú láyé mọ̀ ẹ́ sí lórí media. Ọmọ bú àgbákò, ọmọ tí ò lẹ́bí, tí ò lára, ọmọ tí ò lẹ́yàn, òun láyé mọ̀ ẹ́ sí lórí social media. Èmi Adéyẹmí wá bá ẹ sọ̀rọ̀ pé calm down, torúkọ ara ẹ ṣe. Àwọn tó ìwọ tó bá ń ṣe lórí social media, ó gbọ́dọ̀ mọ hùwà tó mọ́, mọ́ máa hùwà 419, mọ́ máa hùwà ẹni tó gbá, mọ́ máa gbá, ó ṣe máa ṣe lórí social media tó máa ló fànà fáwọn èèyàn, tó máa gbá àwọn èèyàn. It's unfair now. Mo tún wá bá ẹ sọ̀rọ̀, èmi ló wá ń gbé ṣépè lórí VN mi. Ó ti send VN ní sí going to 2 months, mi ò ráyè kí mi ò ṣe program láti gbà yẹn, mi ò ráyè, wàláì mi ò ráyè. Àmọ́ lè tí mo ṣetán pẹ̀lú ìyá ẹ̀ ń sìn, mo máa bẹ́ẹ̀ ta game díẹ̀, máa bẹ́ẹ̀ ṣeré. Èkó ló wà, èmi rò pé Lọrin ló wà ní ìjọ tí mo lọ sí Lọrin, hòtẹ́ẹ̀ tí mo lọ́ọ̀jì sí, àwọn boys mi tó wà lọrin tí mo pè wọ́n, ibẹ̀ náà ti jẹ́ kí n mọ̀ pé àwọn ìyá ẹ̀ ò sí lọrin. Ibẹ̀ náà ti jẹ́ kí n mọ̀ pé kò ló wà náà, àdúgbò báyìí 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 ló wà lẹ́kọ̀ọ́ náà. Mo ní ẹ̀ abáyọ tí mo fi ní mo fẹ́ wá káyẹ ẹ̀ mọ́ lọrin tó tiẹ̀ fi kí ẹ̀, ẹ̀rù ò bá ẹ́ kí ọba, mo fẹ́ wá gbórí adé káyà ẹ̀ mọ́lé, ẹ̀rù ò bá yá ẹ̀, kò sí problem. Àmọ́ wọ́n ti jẹ́ ká mọ̀ pé kò ló wà bí. Gbogbo àwọn tó jẹ ní gbèsè, gbogbo àwọn tó jẹ lówó, lọ sanwó wọn. Orúkọ ẹ̀ ò da tẹ́lẹ̀, èmi Adéyẹmí ò lè torúkọ ẹ̀ ṣe nítorí orúkọ ẹ̀ ò da tẹ́lẹ̀. Má worry, gbogbo àwọn bloggers ló máa padà gbé orúkọ, ló máa padà gbé ìyá láyà ẹ̀. Àwọn bloggers kọ̀ọ̀kan ti ń gbé ìyá ẹ̀ ń sìn, wọ́n ti ń gbé fọ́tò ìyá ẹ̀ sórí kinní, wọ́n ti ń kọ caption sí, àbí? Má worry, àwọn míì tún sì máa gbé ìyá láyà ẹ̀. Orí Facebook tó ti sákò yẹn, àwa máa wá padà sórí TikTok. Tó orí TikTok tó lọ wá sí yẹn, ó bá wa ń bẹ̀ ní bàbá ẹ̀ lájẹ́ níbẹ̀, bàbá ìyá ẹ̀ lájẹ́ níbẹ̀. A máa padà wá bá ẹ lórí TikTok yẹn, àwa jẹ́ kó yáwó èèyàn pé mo lè ní ẹ́, scammer ní ẹ́, 419 ní ẹ́. Ẹni tí n bá lò ní 419 rí, kó jáde kó wá sọ lórí social media. Gbogbo ayé ló ń wò mí. Ẹni tí mo bá gbowó lọ́wọ́ ẹ̀ rí tí mi ò ṣeṣẹ́ ẹ̀ fún, kó wá sọ lórí social media. Ẹni tí mo bá lu 419 rí, kó wá sọ lórí media. Ẹni tí mo bá lò ní jìbìtì rí, kó wá sọ lórí media. But ìwọ oròkó smart, òun jẹ́ kó yé mi pé kọ́nìṣó police station, mo á mọ̀ pé level Yahya Gambari tí mo mọ̀ nígbà yẹn ti yàtọ̀ sí ti sìn. Okay now, àmọ́jọ́ tí wọ́n bá mú ìyá ẹ̀, ẹ̀jẹ̀ ìyá ẹ̀ máa gbẹ. Mi ò ní rí jù báyìí lọ lórí ètò yẹn, kò ní jù báyìí lọ. Ọba ẹ ó dà, ọmọ yẹn kéré, kò mọ bó ṣe ń lọ. Àwọn tó tún bá kọ́kọ́ bá ṣe tẹ́lẹ̀, ó ṣe àṣemújẹ ló ṣe bọ̀. Tèmi tó ṣe yẹn máa kàn jẹ́ kó so bóyá jáde ẹ̀mí ní rí jù báyìí lọ lórí ètò yẹn. Yahya Gambari, last warning, last warning. Gbogbo àwọn tó lò ní 419, ojoojúmọ́ ni evidence pọ̀ lórí fóònù wa. Lọ dá owó wọn padà tó bá fẹ́ ká yẹ ẹ́ dá, tó fẹ́ ká yẹ ẹ́ sá mọ́lámọ́lá, ká yẹ ẹ́ bàjẹ́. Àwa ní level lórí Facebook, a tún ní level lórí TikTok, a tún ní level nínú ayé. Ọba mi ní wáyé tì orí ọba ìlú kan lójókòó yìí, wọ́n tún dá òun ní o tún ní level nínú ayé. Èmi náà ń sọ yẹn o, ọlọ́fà náà ń sọ yẹn gbà. Mo ní mo ní level TikTok, mo ní level lórí Facebook. Ọba tó wá dáhùn pé ibi tó jókòó sí ìpè o tún ní level nínú ayé. Last warning là á mú fún ẹ̀yin. Gbogbo àwọn tó gbowó lọ́wọ́ wọn, lọ fún wọn lówó wọn. Àwọn ò ní plan àti hàmẹ́, kò sí nǹkan tí mo fẹ́ fi ẹ́ ṣe. Àmọ́ lè dépò kan tí ẹ bú mi, Ó bú ìyá mi, ó bú sọ̀rọ̀ sí mi yẹn. Njọ́ tí máa fojú kàn yàrá ìyá ẹ̀, ó máa sanwó ẹ̀, ó máa pay, ó máa san. Màá ní káwọn ọmọ mi mú ìyá ẹ̀ sọ́wọ́, ó máa san. Kó kàn tiẹ̀ bú mi, ó kàn tiẹ̀ sọ̀rọ̀ sí mi yẹn lásán, VN yẹn lásán, kó kàn tiẹ̀ bú mi yẹn, ìyá láyà ẹ̀ máa san. Mi ní rí jù bẹ́ẹ̀ lọ. Gbogbo ẹni tẹ́ wò mí, mo dúpẹ́ lọ́wọ́ yẹn. Ṣe àbúrò ní ṣe yín. Yáyá Gàmbàrí ọmọ olè ní o, bàbá 419 ni. Mo ti ní evidence tó bá bí 10 lọ́wọ́. Tẹ́ bá ní kí n máa kó jáde, máa kó jáde fún yín. Láwọn tó ti gbá, tó ti sọ kó tó gbó lọ́wọ́, tó lò máa send àgbo. Ó yẹ káwọn DHL gan pè ẹ́, ó yẹ kí wọ́n mú ìyá ẹ̀. Yáyá Gàmbàrí, àwọn DHL, ó yẹ kí wọ́n mú ìyá ẹ̀ sọ́wọ́, because o ti ṣé àwọn kò ti ba ṣé àwọn ó ń ba ṣé àwọn people yẹn jẹ́ ṣá. Ṣé àwọn kò ń blackmail àbọ̀ mọ̀ ni? Ó ń ba yé àwọn DHL yẹn jẹ́ náà, because àwọn DHL ló ń parọ́ mọ́ pé àwọn náà dìlé ọjà, àwọn náà jẹ́ kó àwọn náà deliver ṣẹ́, àwọn náà deliver ṣẹ́. Irọ́ tó ń pa nìyẹn. Ó yẹ káwọn DHL gan, ó yẹ kí wọ́n mú ìyá ẹ̀ sọ́wọ́, ó yẹ kí wọ́n mú ẹ sọ́wọ́. Mo lè máa bẹ́ẹ̀ tọ́ débẹ̀, máa bẹ́ẹ̀ tì débẹ̀. VN tó send sí mi tó jẹ́ kó yé mi káwọn DHL, gbogbo àwọn DHL, àwọn náà send ọjà yẹn. Wo ẹni tó yẹ send ọjà ni. Ẹ̀yin tẹ́ wà láàbúrò ọ̀gá ń send iṣẹ́ sí, iṣẹ́ ń wọlé náà. Wo ẹni tó jẹ́ ọ̀gá custom, tó jẹ́ ọ̀gá àwọn custom, tó head wọn níkẹjà, nọ́mbà ẹ̀ wà lọ́wọ́ mi. Ẹni tó mọ̀ mí, tí mo mọ̀ ní, tí mo ti rí dáadáa. Màá wá gbé voice note yẹn, máa gbé lọ síbẹ̀, màá jẹ́ kó yé wọn pé wọ̀bọ́ yìí jẹ́ kó yé mi pé gbogbo ọjà tó ń bá ti ń gbé fún yín láyé, ẹ̀ kí ń deliver ẹ̀. O ti gbá àwọn èèyàn lọ, o dẹ̀ purọ́ mọ́ DHL. Èmi náà bẹ́ẹ̀ wá ọ̀ràn, mo máa bẹ́ ṣe kí ni, máa bẹ́ẹ̀ wá ọ̀ràn lọ́dọ̀ àwọn DHL. Wo lórí burúkú ọmọ tó kàwé, tó kéwú yanjú yìí, kẹ́kẹ́ 419 419 náà bí ẹ sí ní orí ibùdó dàgbà sí. Má worry, má bẹ́ẹ̀ tayò yẹn díẹ̀, má jẹ́ kó mọ̀ pé ayé ó níwájú, ó tún lẹ́yìn. Mi ní rí jù báyẹn lórí ètò yẹn. Tí ẹ dára kọ́ mọ́, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ọlọ́wà mi sanyín lẹ́sàn rẹ̀, ìbànújẹ́ ò ní tọ́ sí i. Ó kọ́ tèmi ò yípadà lẹ́jáde èmi ọlọ́fàmọ́jọ ọ̀làlọ́mí ọba bá ṣojú kọ ìjàkadì lóru ọ̀fà. Ìjà àwọn ìjà kan tí wọ́n ń jà lọ́fà nílé ọlálẹ́mí, ó sojú poro lójú oko, sojú ebè lálà ìbá sojú olóko ìbá làwọn. Èmi lọmọ láàrin búre, ìkan ò gbọ́dọ̀ jù kàn bí kan bá jù kàn nílé ọlọ́fà, ogun ló ń dá sílé bàbá wa. Pẹ́ ni mo kúnlẹ̀, mi ò bá rẹ́ lẹ́jọ́ mọ́. Báwa bá fẹ́, bí wàhálà bá fẹ́ ṣẹlẹ̀, tó bá fẹ́ jagbára lọ, àwa bó ń tọ̀ ni pé ok, I'm sorry. Àwọn kan wà lórí ibú ni wọ́n kì í fẹ́ ṣe sorry. Irú Yáyá Gàmbàrí, ọmọ àlè ni. Ìran bàbá wa máa ń ṣe sorry. Àmọ́ fún wọ yìí, Yáyá Gàmbàrí, yàrá yẹ máa ẹkùn ẹ máa gbóná tí mo bá mú yẹ sọ́wọ́ sótíyé, ẹkùn ẹ máa gbóná. Pẹ́ ni mo kúlẹ̀, mi ò bá rẹ́ lẹ́jọ́ mọ́. Ọlálọ́mí ni mo rí ni mo dáṣà kẹrí, ìyẹ̀rú ọ̀kín ni mo rí ni mo dáṣà là ńlápá, ọlálọ́mí ni mo rí ni mo dáṣà là ńlọ́bẹ. Ẹ̀ sọ ọ̀rọ̀ làmí torí tẹ bá làmí, ẹ bá má jẹ́ kábẹ́ ó dilẹ̀ lápá mi. Mi lọ́mọ bá ṣe dára gbẹdọ kí ọlọ́fà mà ló lọ́fà. Ọlálọ́mí ọlọ́mọ lọ́lọ́mọ, èmi náà kì lákẹ́bàjẹ́, àkẹ́bàjẹ́ ni wọ́n fi ń kọmọ lọ́fà mọ́jọ. Èmi la ṣíwájú ogun lálọ, agbẹ̀yẹ ogun lábọ́. Ìrẹ́ bàbá tèmi kì í bẹ̀rù ogun. Bèrè lọ́wọ́ àwọn bàbá lákú bàbá ẹ̀, àwọn ọ̀gá ẹ̀, àwọn ọ̀gá ẹ̀ tó ń ránṣẹ́ sínú ayé, lọ bèrè lọ́wọ́ wọn. Àwọn gan fún ara wọn bá wa tayò náà, àwọn ọ̀gá ẹ̀ bá wa tayò náà, tí wọ́n bá wa tarí ni wọ́n bá wa tayò tó ti yẹ. Yàrá yẹ ó máa mọ̀ sára èèwọ̀ ẹ̀ ní pé kí ni àti ẹ má fojú kan ra báyìí. Yàrá Gàmbàrí, wo ewu ẹni pé kémi àti ẹ kájọ má rí ya face to face rí báyìí. Níjọ́ tí n bá bá ìyá ẹ pàdé, mi ò mọ orí security tó fẹ́ wà lára ẹ, ìyá ẹ máa jẹyà. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin, alhamdulillahi rabbil alamin.
Now, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ọ̀rọ̀ lẹ ti gbọ́ láti ẹnu Aláàjì ọmọ ọlọ́fà mọ́jọ, ọmọ abíṣujókọ. Bákan náà, ẹ ti gbọ́ bí Yáyá Gàmbàrí bó ṣe ṣépè, bó ṣe lérí mọ́ wọn, bó ṣe sọ oríṣiríṣi, tó lóun ò lówó kankan dá padà nítorí òun jẹ owó òun lórí TikTok, òun ṣe gbá, òun ṣàwòṣe ayé lélẹ̀. Ẹ wá jẹ́ kémi náà wá play àwọn tìtọwọ́ ti tèmi, ó ti yàtọ̀ sí tọwọ́ Aláàjì ọmọ ọlọ́fà mọ́jọ. Ẹ jẹ́ n play ẹ̀ fún yín kẹ́ gbọ́.
Ok, mo ti confirm ₦50,000 yẹn, mo ti confirm ₦25,000, méjì ti wọlé.
Ṣe rí bẹ́ẹ̀?
Méjì ti wọlé. So lágbára Ọlọ́run, tó bá di àárọ̀ ọ̀la, máa pè yín. Mo sì lè pín lálẹ́ yìí náà, mo tó bá di àárọ̀ ọ̀la, máa pè yín. So ẹ send address, ẹ send address, but máa pè yín ṣáà tó bá ti ṣe tán.
Mo ti send address sí yín, ó yẹ kẹ́ ti rí. Mo ti send address sórí fóònù yín. Mo ti send address àtorúkọ, send address àtorúkọ ẹ wórí fóònù yín.
Ṣe gbọ́ bẹ́ẹ̀ yẹn? Ẹ̀rí tó lóun ti rí 25,000 kan, òun ti rí 50,000 kan, kò fún ẹnìyẹn náà lọ jáde nílé ni ó sì kú o. Màá tún play mi fún yín. Tẹ bá gbọ́n nǹkan tí Alhaji Ọmọlọ́fà sọ, wọ́n láwọn ní more than 11 to 10 evidence lọ́wọ́. Bẹ́ẹ̀mi náà ṣe ní nìyẹn, bẹ́ẹ̀mi náà ṣe ní life from different different people nìyẹn. Tèmi náà dẹ̀ ní teller lọ́wọ́ tí wọ́n send. Tẹ bá tún wá lọ sórí social media, ẹ àáfà súnà ìyẹn náà ti post Yahya Gambari wípé òun ti pè pé pé kò gbágo òun pẹ̀lú àwọn tó gbá. There is one blogger náà, àwọn blogger tiẹ̀ ti ń gbé káàkiri. Ẹ jọ, ṣé ìgbé ayé gidi nìyẹn fún Yahya Gambari? Ẹ jẹ́ kí n tún play mi fún yín. Ẹ jẹ́ n tún play tó wó ẹ̀mí tó obìnrin lẹ́gbọ̀n. Ẹ jẹ́ kí n tún fún yín nìmí. Ẹ jẹ́ tún play mi.
Ẹ kò sí problem, tẹ bá ti ready, ẹ máa jẹ́ kí n mọ̀. So Ó dẹ̀ máa cure gbogbo BP yẹn pátápátá, ó máa cure BP yẹn, permanent cure dẹ̀ ni.
Ó ti gbowó.
Ìyọ̀kun dẹ̀ lẹ́ máa order, máa cure rẹ̀. Ẹ so tẹ bá ti ready, ẹ máa jẹ́ ká mọ̀. Àgbo tí ń kọ́ ọmọkùnrin yẹn, ₦8,000 lòun. Confam dẹ̀ ni, confam ni. Bí ṣe ṣàlàyé ẹ̀ pé ẹ̀ lè ṣe kejì yẹn, ẹ ó máa restore sex drive yín tó dẹ̀ máa wà normal. So ₦8,000 ni sir.
80,000.
Ẹni tó máa gbé wá máa bá yín sọ̀rọ̀. So time tó bá máa gbé wá, ibi tó máa ti bá yín, so ẹ jọ máa sọ̀rọ̀, ẹ jọ máa conclude.
Nàìjíríà tún lélẹ́yìí o.
Tó bá ti make payment, ẹni kọ́ máa fún mi ní, ẹ lè fún mi ní full address. Tó bá ti send full address yẹn, ẹ so ẹni tó máa gbé wá, dispatch rider yẹn jọ máa sọ̀rọ̀. Bó ṣe jẹ́ kò yẹn, ó jẹ́ ṣe wà okay. So
Nàìjíríà tún lélẹ́yìí, kì í ṣe ológun DHL o, dispatch tún ní o. Ẹ máa gbọ́ o. Ẹ jẹ́ bá wa ṣí ètò yìí, mo fìyọ́nú Olódùmarè bẹ̀yìn. Ẹ bá wa ṣí ẹ̀ káwọn ẹlòmíì má tún kó sọ́wọ́ Yahya Gambari tó ti tọ́ ń sìn. Ẹ kúkú gbọ́, olórí TikTok lòun tuntun ti ń tajà, lòun ti ń jẹ owó òun lọ́sìn. Ẹ jẹ́ tún fún yín nìmí.
Ẹni tó máa gbé wá máa bá yín sọ̀rọ̀.
No Ìyẹn kọ́.
Ẹ bá mi forward account details yín. So àti pé jọ́wọ́ ni màá rí gbà?
Eléyìí náà ti sanwó o.
Ẹni tó máa gbé wá máa bá yín sọ̀rọ̀. So time tó bá máa gbé wá, ibi tó máa ti bá yín, so ẹ jọ máa sọ̀rọ̀, ẹ jọ máa conclude. Tó bá ti make payment, ẹni kọ́ máa fún mi ní, ẹ lè fún mi ní full address. Tó bá ti send full address yẹn, ẹ so ẹni tó máa gbé wá, dispatch rider yẹn jọ máa sọ̀rọ̀. Bó ṣe jẹ́ kò yẹn, ó jẹ́ ṣe wà okay. So dispatch rider ló máa gbé wá sá. Ẹ má worry, tẹ bá lo àgbo mi, ẹ̀yin náà máa dúpẹ́ fọlọ́run.
Ìyẹn lọ́wọ́ ní tí nǹkan ọmọkùnrin nìyẹn, ó ti gbowó yẹn o.
Ẹ sì máa appreciate mi jù báyìí lọ. Ok, bá ti confirm yẹn sì máa jẹ́ kẹ́ mọ̀ sá. Máa confirm, bá ti confirm yẹn sì máa jẹ́ kẹ́ mọ̀.
Ìgbà tó dẹ̀ confirm ẹ̀, ó message wọn, ó lóun ti confirm ẹ̀, ó text wọn. Text yẹn wà lọ́wọ́ mi bíbáyìí, text yẹn wà ní ọwọ́ mi níbí báyìí. Ẹ jọ, ṣó yẹ kí Yahya Gambari ó pọ̀ gan o? Àwọn teller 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 òun ní teller tó ní 18,000. Ẹ jẹ́ kí n fi hàn yín kó má dàbí àsọdùn. Mo ní àwọn teller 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 ṣẹ́tìrì 18,000. Tẹ́ bá wo orúkọ Yahya lẹ máa bá ń bẹ̀. Mo tún bọ̀, ẹ jẹ́ tún lọ gbé mi wá fún yín o. Ìwọ open, tí yóò bá open á ṣì mí. Ah, kí ló dé? Kí ló ṣe àwọn kìíní? Oh, mo ti delete so many. Ẹ ó bà ní kò bàjẹ́, mo sì lè gain ẹ̀ padà. Àwọn tó send, Ọlọ́run ò ní fi kú pa wọn. Gbogbo kiri tẹ̀ ń wò, teller owó tó fẹ́ tó fi sanwó fún Yáyá, teller lélẹ̀ tẹ̀ ń wò tó black náà, teller teller òun lẹ̀ ń wò jọ yẹn. Ẹ jọ, ṣé ó da bẹ́ẹ̀? Yáyá Gàmbàrí, kí ló fẹ́ gbà ń bẹ̀? Ọmọdé ara ẹ̀, you still have a long way to go. Ẹ wo bó ṣe wá lérí, bó ṣe sọ̀rọ̀ ránṣẹ́ sí Aláàjì Ọmọlọ́fà Mọ̀jọ̀. Ẹ̀yin èèyàn, kò sẹ́ni tí Yáyá ò lè bú. Èmi tí mo jòkó sí bí ó ti ṣe show fún mi lẹ́ẹ̀mẹ́ta, jù bẹ́ẹ̀ gan lọ, ìjọ kan ṣoṣo ó ṣe show fún mi lẹ́ẹ̀mẹ́ta lọ́mọ Yáyá tẹ̀ ń wò yìí. Ẹ wo ìgbé ayé. Ẹ jẹ́ bá wa share fídíò ìkáwọn ẹlòmíì má kó sí trap. Ṣẹ́rí kò dùn mí fún Yáyá bí kò ṣe àwọn tí owó oògùn ìyá wọn Tó ń bọ́ sí lọ́wọ́ kọ́ lọ́ má fàìsàn ṣe wá. Àwọn ló dùn mí fún. Ẹ wo bó ṣe wá lérí tó ń lé fọ̀fọ̀. Òun jẹ́wọ́ òun lọ lórí TikTok. Òun ní 1 million followers lórí TikTok. Orí TikTok lòun ti ń gbowó òun ṣe, òun ò sí lórí Facebook mọ́. Àwọn tó wà lórí TikTok, ó tọ́jà ní tẹ́ bá déwájú ẹ̀ lórí TikTok báyìí, ẹ bá èrò, ẹ mọ̀ pọ́nmọ́ ẹ ní sweet mouth, ẹ bá èrò ẹjọ́ tí aláya bàbá ńlá kó ẹ ò lè rò, Yáyá Gàmbàrí máa rò. Ẹ máa wá bá èrò, èrò á wá ti ń bá síwájú ẹ̀ lórí TikTok. Bóyá ó ń lo iṣẹ́ awọ́rò fi wọ́ wọn ní o, bóyá ó fi nǹkan ń gbowó lọ́wọ́ wọn ní o, Ọlọ́run nìkan ló mọ̀. Yáyá, mo fi yọ́nú Ọlọ́run bẹ̀, lọ dá owó àwọn èèyàn padà. Kì í ṣe nítorí èyí, torí ọ̀la ọmọ nìwọ náà tún ń bílẹ̀ yìí. Má jẹ́ kó ọmọ ẹ̀ kó bá record burúkú nípa ẹ̀. Gbogbo ètò ṣe nígbà yí àwọn aláàfáà àtàwọn pásítọ̀, record yẹn ṣì wà lórí social media. Má jẹ́ kó tún mú tó lè mọ́. Má jẹ́ kí record olè náà tún padà wá ń bẹ̀. Ṣó ti gbọ́? Lọ dáwó wọn padà. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, àníbi jù bẹ́ẹ̀ lọ lórí ètò. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra product tí ata ní ilé iṣẹ́ lórí platform Lady K, gbogbo ẹ̀ ló wà ń bẹ̀. For example, ó ní wọn ò jẹ́ kí ewé egbògi kó wọlé. Òun lọ jèèyàn kan ṣe rí disappointment. Ẹ wo, ẹ má jẹ́ parọ́ fún ṣe bẹ́ẹ̀ mi náà bá wọn polówó ewé àti egbò. Amẹ́ríkà, wọn ò jẹ́ kégbògi wọlé mọ́, tọ́dẹ̀ ṣẹ̀ṣẹ̀ stop ẹ̀, kò tí ju 2 months lọ. Àti Canada, iṣẹ́ tí mo ṣàwà Canada, wọ́n ṣàti bá mi send àgbo, àgbo sí soak, wọ́n bá mi send body paint, wọ́n bá mi send ti gẹ̀dígẹ̀dí tí mo soak, tí mo mu. Wọ́n ti bá mi send àgbo bí ẹ̀mẹ́ta, no, ẹ̀mẹ́jì, sorry, ni wọ́n ti send àgbo sí mi. Àwọn èèyàn dẹ̀ ti ra àgbo lọ́wọ́ wọn, lọ́wọ́ iléeṣẹ́ TL ní àìmọye ìgbà ní ìlú Canada ètò wọlé. So tí wọ́n ṣe stop ewé àti egbògi kọ́ máa gbé wọlé, kò tí ì ju 2 months lọ, ẹ̀ kọ́ máa gbé egbògi wọlé àfi powder. For example, èèyàn tí mo bá polówó, èèyàn kan ra ọjà lọ́wọ́ wọn ní Spain, àṣé wọn jẹ́ kó wọlé. Ẹni yẹn ní láti lọ send ọjà yẹn gba UK. Láti UK wọ́n àìṣẹ̀ wá send ẹ̀ sí Spain. Ìjọmọlúàbí nìyẹn. Èmi gan tún bá wọn bẹ nìyẹn nípa ẹjọ́ má bínú. Irú ò ṣẹlẹ̀ rí, irú ò ṣẹlẹ̀ rí. So tó bá wá ní disappointment, ó yẹ kó wá mọ bó ṣe máa sort it out. Kò wá yẹ kó wá jẹ́ èèyàn 10, èèyàn 15. A ní ẹ lọ sórí social media, ẹ lọ wo gbogbo àwọn blogger, bí different different reports bó ṣe ń dọ́dọ̀ wọn, bó ṣe dọ́dọ̀ ti tèmi náà. Ẹ wo tàlájì ọmọ lọ́fà, ẹ wo àáfà fi ẹ ẹ àáfà súnà, àáfà súnà. Ẹ wo èèyàn kan tún lélẹ́yìn náà. Ẹ jẹ́ kí n tún fi eléyìí hàn yìí tí wọ́n ti gbé case dọ́dọ̀ ẹ̀ nìyí náà. Ẹ jẹ́ kí n tún fi hàn yìí. Ẹ jọ, ṣé ó dà bẹ́ẹ̀? Yáyá yáyá, òun ni ẹ̀rí mọ̀ jẹ́ mi nìṣó. Ẹ̀yin onímẹ́sẹ̀jẹ̀ kúrò, òun ni. Ẹ wo platform tẹ́ ẹ wò yìí, ṣe rí dáadáa? Ṣe rí orúkọ platform yẹn? Obìnrin ló ní, obìnrin ló ní, Glorious Gloria ló ní page yìí. Ẹ wo nǹkan tó kọ, ó ní, "Yáyá Gambari, please call me. Wọ́n ti report ẹ. I called you several times but you refused to pick my call." Bó ṣe ṣe fún gbogbo èèyàn nìyẹn, bó ṣe ṣe fún gbogbo àwọn èèyàn nìyẹn. Tó bá ti lè mú record ẹ, report ẹ dọ́dọ̀ wọn, tó bá ti lè pe Yáyá báyìí, the next thing, Yáyá ò ní gbé call ẹnìyẹn. Máa sọ fún pé má worry, má worry, máa sort it out. Kò gbé mọ́ nìyẹn. O tún wá proud wípé fádà ni wọ́n lórí TikTok. Ṣé wọ́n ṣe TikTok fún 419? Ṣé wọ́n ṣe fún lè ní? Ṣé wọ́n ṣe kẹ́ máa fi scam àwọn èèyàn ni? Ṣé excuse tó ń fún àwọn èèyàn? Ok, ẹni tó fẹ́ ra manpower tó wà lẹ́kọ̀ọ́ tó ní dispatch máa gbé lọ fún, kí ló ṣẹlẹ̀ sí yẹn náà? Táyà dispatch fọ́? Ṣé táyà dispatch rider ṣó fọ́ ni? Àbáwọn fi àìwò mú dispatch rider? Ha! Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ọ̀rọ̀ lẹ ti gbọ́ yẹn o. Àdébí jù bẹ́ẹ̀ lọ lórí ètò. Ẹ bá wa ṣe lágbára Ọlọ́run, àní bá wọn bólè lọ́mọ. Gbogbo àwọn tẹ́ ẹ̀jẹ̀ olè dẹ̀ wà nú ẹ̀jẹ̀ wọn, Ọlọ́run á bá wọn fọ ẹ̀jẹ̀ burúkú yẹn dànù, àfẹ̀jẹ̀ ire rọ́pò. Ẹ subscribe sí YouTube channel wa, ẹ mú wá, ẹ subscribe sí YouTube channel wa, kẹ́ tẹ notification bell. Ẹ̀yin tẹ́ bá fẹ́ support ministry wa, WhatsApp number tẹ́ lè fi pè àbẹ́yìn tẹ́ bá fẹ́ ra àwọn product tá à ń polówó, à ń polówó body cream, àwa náà dẹ̀ ń polówó ewé àti egbòogi níbí báyìí. Èyí tẹ́ bá ti fẹ́ níbẹ̀, ẹ pè mí lórí WhatsApp number. Ojú òní tí ìwà àní ṣàṣetì. Ire o.